Làfiwé.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Tọ́lù tọ́lù.
Kò ṣe bóyá tó sí tọ́lú o.
Tọ́lù tọ́lù.
Kò ṣe bóyá tó sí tọ́lú o.
Nínú ètò.
Tẹ̀tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
Nínú ètò.
Tẹ̀tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
Ọba wọn.
Ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni yìí o.
Ọba wọn.
Ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni yìí o.
Quadri.
Hamzat ló ń já wa sí.
Quadri.
Hamzat ló ń já wa sí.
Bó ṣe ń lọ.
Nínú ilé láàrin àwùjọ.
Bó ṣe ń lọ.
Nínú ilé láàrin àwùjọ.
Àbánidá.
Dámọ̀ràn bí ẹ̀kan ẹni.
Àbánidá.
Dámọ̀ràn bí ẹ̀kan ẹni.
Ètò ọlọ́gbọ́n, ètò olóye onílàákàyè o.
Tẹ bá wà lọ tẹ wá bọ̀. Quadri Hamzat ló fọpọlọ tó papọ̀. Èyí wà tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ wá ní kò sí nǹkan.
Lóòótọ́ ni tẹ́ ẹ bá ní à ń fi ọpọlọ, ẹ bá la fi ń to nǹkan kan papọ̀.
Bẹ́ẹ̀ni.
DJ Babjé, kò sí rọ́ńbẹ̀, à ń fọpọlọ tó papọ̀ lóòótọ́, ṣùgbọ́n àwọn tí ń jẹ́ kínní yẹn ó tó tá ń jẹ́ kó ṣe é tò. Òun náà làwọn tó wà lórí ètò tí wọ́n dúró tí wà tá a fi ń tò, tó fi á di pé a padà wá gẹ́ẹ̀tì gbà pító lórí ètò tá a sọ pé ó wọ tó Toronto. Tó DJ Babjé.
Bàbá.
Ẹ káàbọ̀ sórí ètò.
Àwa nìyẹn.
No, mi lẹ́lò mi.
Ok.
Ẹ káàbọ̀ sórí ètò.
Àwa nìyẹn.
Àní mi lẹ́lò mi. Mi tó ní wọ́sẹ̀lì sáré ní jẹ́ mi.
Èmi nìyẹn.
Tọ́rẹ́ yìí nìkan mo kì.
Nígbà tó ti jẹ́ pé ẹ káàbọ̀ sórí ètò yẹn.
DJ Babjé.
Bàbá.
Ẹ wò, ẹ má káàbọ̀ sórí ètò.
Àwa tún nìyẹn lẹ́ẹ̀kan sí.
A ṣàdéhùn fáwọn èèyàn.
Bẹ́ẹ̀ni.
A dẹ̀ fẹ́ kán mọ̀ pé anytime tá a bá ti sọ fún ọ pà ń padà bọ̀, lábẹ́ bí ti wulẹ̀ kó yí ètò yẹn ó kéré mọ́, a gbọ́dọ̀ padà wá.
A gbọ́dọ̀ padà wá o.
Because mo rí pé gbà míì wà tá a bá sọ fáwọn olólùfẹ́ wa pà ń bọ̀, tí wọ́n bá rí wa, ó máa ń dùn wọ́n. Àtìgbà yẹn mo ti ní a gbọ́dọ̀ gbìyànjú, tá a bá fi lè sọ pé à ń padà bọ̀, kódà kéye ètò yẹn kó mọ̀ ju ìṣẹ́jú 5 lọ, a gbọ́dọ̀ mi ṣọpa padà wá.
A gbọ́dọ̀ padà wá o.
Ìdí tá a fi padà wá lábala ẹlẹ́ẹ̀kejì òun gangan nìyẹn. Tó ẹ kí àwọn ará alẹ́ kan lè mọ̀ pàtí dédé jẹ́.
A kí gbogbo ẹ̀yin èèyàn mẹ̀sàn, gbogbo ẹ̀yin olóríire èèyàn, gbogbo ẹ̀yin tó jẹ́ wípé ẹ kì í fi ọ̀rọ̀ QH ṣeré. A rẹ̀ kí gbogbo àwọn tó jẹ́ wípé wọ́n máa ń bá wa dá sí ní gbogbo ìgbà tá a bá ti dé. A ti wá dé báyìí o. A ní kólókó má roko.
A sọ bẹ́ẹ̀.
Olóko tí ẹ gbọ́dọ̀ roko by this time.
Àwọn kan wà tí pé òjé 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 inú dáfò ní ẹwà.
A jẹ́ pé ẹ tó téèyàn bá ṣe lóko di wòyí, ó fẹ́ jí iṣu ẹgbẹ́ o.
Ẹ mọ́ gbàgbé pé nǹkan bẹ tí ìpọ̀ sànná wà tí wọn bá a ṣe ń sọ̀rọ̀ yìí, ẹlòmíì ṣẹ̀ wà láago 11 àárọ̀ ni.
A kí gbogbo ẹ̀yin èèyàn mẹ̀sọ̀, gbogbo àwọn èèyàn lálùbáríkà káàkiri káàkiri gbogbo àgbáńlá Àwọn olólùfẹ́ wa.
Láti ajá àwọn olólùfẹ́ wa. Àyà wa.
Àwọn tí wọ́n dẹ́jú olólùfẹ́ wa náà tó yẹ pé wọ́n tún wò wá náà, àkí wọn náà.
Akíyan.
Ó kù yín, ó kọ lọ́hùn. Bẹ́ẹ̀ ni.
Ṣe rí.
Balógun Abájídé lórúkọ tèmi o, tí gbogbo yín mọ̀ sí DJ Babs J.
Ṣe rí tí wọ́n bá ń gbá bọ́ọ̀lù, ẹ rí i pé táwọn kan bá ṣe bọ́ọ̀lù yẹn ò kì í dùn.
Kò ń dùn.
Tí ẹ̀ bá tí gbọ́ kankan máa ṣe wúù wúù ọ̀bí ọ̀bí.
Bẹ́ẹ̀ ni. Òótọ́ ọ̀rọ̀ lẹ sọ. Bẹ́ẹ̀ ni.
Ìdí tí
Ibẹ̀ lẹ ti máa gbọ́ pàpàpàpà àwẹ̀.
Àwẹ̀ góò ìta ọ̀yá sọmọláìn sọmọláìn fún káfà fún káfà.
Bẹ́ẹ̀ ni.
Ètò máa ń mú bọ́ọ̀lù dùn ni pé a kàn máa ṣe yẹ̀yẹ́, a kàn ó dẹ̀ máa pàtẹ́wọ́ fún yín.
Ọlọ́run ṣàánú wa. Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n àwa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún iṣẹ́ tá a gbé dání.
Iṣẹ́ tá a gbé dání.
Torí pé ẹ̀rí ọkàn tiwa ó máa ń dá wa láre.
Bẹ́ẹ̀ ni.
A dẹ̀ mọ̀ dájúdájú ìpè bá a ṣe wà yìí, kò sí nǹkan kan tí a máa mú wá fáwọn èèyàn tó kọjá òtítọ́.
Ẹ òtítọ́ ni.
Ẹ ṣé gan ni gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ olólùfẹ́ wa.
Bẹ́ẹ̀ ni.
A kì í pé káàbọ̀ sí orí ètò yìí.
Ẹ ṣé àdúpẹ́.
Quadri Hamzat olùkọ́ tèmi náà, gẹ́gẹ́ bí àṣejọ mẹ́tò náà wà lẹ́ẹ̀kan, a tó ti dé nìyẹn sí abala ẹlẹ́ẹ̀kejì. Mo máa fi orí ọ̀fẹ́ sílẹ̀ díẹ̀ fún gbogbo ẹ̀yin tó jẹ́ pé wà lórí rédíò tẹ́ ń gbọ́ wa, torí tá a bá ní ká sáré kí gbogbo àwọn tó ti wọlé ń sìn, ìgbà tá a bá wọlé sórí ètò tán, Àwọn tó bá ń padà ń wọlé, a lè mọ́ra yé kí wọn.
Bẹ́ẹ̀ni.
Ìdí nìyẹn tó fi jẹ́ pé ìpolówó ọjà la máa kọ́kọ́ sáré lọ mú wá. Tàbádẹ̀ tí mú polówó ọjà yẹn wá tán, lẹ́yìn ìgbà yẹn á wà tẹ̀ wájú lọ sí abala tá a ti máa kí gbogbo àwọn olólùfẹ́ wa.
Gbogbo àwọn olólùfẹ́ wa.
Ẹ jẹ́ á fi ìpolówó iléeṣẹ́ Kiblatain ká fi bẹ̀rẹ̀ gẹ́gẹ́ bá a ṣe ń ṣe. Kẹ́ẹ̀dẹ̀ má gbàgbé wípé nǹkan tí wọ́n ń ṣe níléeṣẹ́ Kiblatain òun náà ni pé gbogbo àwọn tí ó jẹ́ alálàájì, àwọn aláàjì tuntun, aláàjà tuntun tó jẹ́ pé wọ́n fẹ́ lọ sí Mọ́kà lọ́dún yìí, ẹ̀yin aláàjì tuntun, aláàjà tuntun tẹ́ ẹ fẹ́ lọ sí Mọ́kà lọ́dún yìí, tẹ́yin náà fẹ́ di aláàjì tuntun, aláàjà tuntun, iléeṣẹ́ Kiblatain àwọn la sọ fún yín pé wọ́n máa mú inú yín dùn, ìyẹn tẹ́ bá lè tẹ̀lé wọn. Gbogbo àwọn tó ń bá wọn rìnrìn àjò lọ́dọọdún ni wọ́n máa ń jẹ́rìí sí pé iléeṣẹ́ Kiblatain wọ́n tó bẹ́ẹ̀, wọ́n jù bẹ́ẹ̀ lọ. Èmi náà dẹ̀ sọ fún yín ìgbà tí mo tẹ̀lé wọn lọ sí Umura 2023, mo ṣáà fi gbogbo tó ṣẹlẹ̀ lọ́hùn mo fi hàn yín dáadáa ni wọ́n máa ń ṣe. Nítorí náà, ẹ̀yin olólùfẹ́ wa, ẹ má gbàgbé láti jẹ́ pé tẹ́ ẹ bá ní ẹnikẹ́ni tó fẹ́ lọ sí hajj, tó fẹ́ lọ sí Mọ́kà, tó fẹ́ lọ ṣe hajj ọdún yìí, bóyá aláàjì tuntun, aláàjà tuntun, tẹ́ ẹ bá lónítọ̀hún tó wà lẹ́gbẹ̀ẹ́ yín tó lóun fẹ́ lọ sí Mọ́kà, ẹ sọ fún pé ẹ nílé iṣẹ́ kan tí Quadri Hamzat ti polówó Kiblatain ni, àbẹ́yìn gangan lẹ fẹ́ lọ, àbẹ́ tiẹ̀ lẹ́ni tó fẹ́ rán yẹn lọ, bóyá láti diaspora àbí bóyá láti Nàìjíríà. Kókó tó wà ń bẹ̀ ò ní pé iléeṣẹ́ Kiblatain wọ́n ti reduce owó hajj tiwọn, wọ́n ti dín wálẹ̀, so ó ti yàtọ̀ sí ti iye tí wọ́n ń pè fún yín káàkiri. Ìtẹ́yìn náà máa ṣe ni pé kẹ́ ẹ pè wọ́n, kẹ́ ẹ lẹ́ gbọ́ wọn lórí ètò wa pé a dẹ̀ sọ fún yín pé wọ́n ti reduce price wọn, kí wọ́n ṣàlàyé fún yín orí package wo ni wọ́n wà báyìí. Ẹ já gbọ́ polówó ká tó tẹ̀síwájú.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain tí wọ́n máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2 òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí
+1 780 802 1142.
Kiblatain Inter pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain tí wọ́n máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2 òpópónà Òṣòdì,
ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó.
Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí
+1 780 802 1142.
Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Tó ìrìn àjò ìrọ̀rùn fún gbogbo alálàájì, iléeṣẹ́ Kiblatain ni. Bọ̀tẹ́ yín tẹ́ ẹ bá gbọ́ nọ́mbà wọn dáadáa gẹ́gẹ́ bí a ṣe máa ń sọ, ẹ jẹ́ kí a tún nọ́mbà yẹn pè fún yín. Nọ́mbà tí ẹ fi lè bá ẹni tó ní iléeṣẹ́ sọ̀rọ̀, +1 780 680 2184, +1 780 680 2184. Ẹ gbọ́ nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí, +1 780 680 2184. Bí ó ṣe jẹ́ òun nìyẹn. Tó lẹ́yìn ìgbà yẹn, Bọ́lá Àbújá Production tá a máa ń sọ fún yín, àwọn ní gbajúgbajà òṣèré orí ìtàgé tá a sọ fún yín pé wọ́n fi orílẹ̀-èdè United Kingdom, ìyẹn ní orílẹ̀-èdè England, ibẹ̀ ni wọ́n fi ṣe ibùgbé. Nǹkan tí wọ́n dẹ̀ ń ṣe náà ni pé àwọn fíìmù ni wọ́n máa ń gbé jáde lọ́sọ̀ọ̀sẹ̀. Wọ́n ti ṣe sínú skit, wọ́n dẹ̀ ti ṣe sáwọn episode tó jẹ́ pé ẹ máa gbádùn ẹ̀. Àǹfààní tó wà ń bẹ̀ pọ̀ gan, gbogbo ẹ̀yin tẹ́ wà ní abroad àtẹ̀yin tẹ́ wà Nàìjíríà, oníkálukú ló máa rí ẹ̀kọ́ tiẹ̀ mú jáde nínú àwọn fíìmù yẹn.
Àtàwọn ẹ̀kọ́ tí fíìmù yẹn ń kọ́ wa. Ẹ já gbọ́ polówó wọn, ṣùgbọ́n láti lè máa gbádùn gbogbo àwọn sinimá wọn tí wọ́n ń gbé jáde, ẹ lọ sórí YouTube, kẹ́ lọ subscribe sí orí Bọ́lá Abuja Production TV, ìyẹn lórí YouTube, Bọ́lá Abuja Production TV lórí YouTube. Ibẹ̀ lẹ́ ti máa rí gbogbo àwọn fíìmù wọn wò. Ẹ já gbọ́ polówó wọn náà kí á tó lọ.
Bọ́lá Àbújá Production YouTube channel. Ibẹ̀ láti máa gbádùn àwọn ètò lọ́lọ́kan òjọ̀kan pẹ̀lú àwọn sinimá àgbéléwò tó kọ́ni lẹ́kọ̀ọ́ fúnni lóye. Bákan náà, Bọ́lá Àbújá Production tún ti gbé àràgbá yamuyamu sinimá ńlá kan jáde tó sọ nípa ìlàkọjá àti ìdojúkọ àwọn èèyàn wa tó wà nílùú òyìnbó. Ẹ wò ó, bí aráàlú òyìnbó bá fún yín lówó, bó tilẹ̀ wù kó kéré tó, ṣe ni kẹ́ ẹ dúpẹ́ fẹ̀mí ìmoore hàn. Torí kò rọrùn rárá nílùú òyìnbó. Wàhálà ńlá ni wọ́n ń ṣe kí wọ́n tó rówó. Ìwọ̀nyí àti àwọn ohun àmúṣọgbọ́n mìíràn lẹ́wọ̀n máa gbádùn lórí YouTube channel Bọ́lá Àbújá Production. Àti ṣe wọ́n sí skit àti episode lọ́lọ́kan òjọ̀kan. Ǹjẹ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ Quadri Hamzat káàkiri àgbáyé, Bọ́lá Àbújá Production YouTube channel ní kẹ́ ẹ máa wò. Ó débẹ̀ débẹ̀.
Tó bí ó ṣe jẹ́ òun náà nìyẹn. Ẹnìkan tiẹ̀ béèrè pé fóònù nọ́mbà wo làwọn lè pe Bọ́lá Àbújá Productions. Máa ní tọ́dọ̀ wọn ò nídìí fóònù nọ́mbà. Níta kan need láti ṣe pẹ̀lú wọn, òun náà ni pé ẹ kàn lọ sórí YouTube, kẹ́ ẹ subscribe síbẹ̀. Tẹ́ bá ti subscribe síbẹ̀, kẹ́ ẹ máa gbádùn gbogbo àwọn sinimá wọn tí wọ́n fi síbẹ̀. Ó parí. Ṣùgbọ́n gbogbo ẹ̀yin tó jẹ́ pé ìlera ara wa kọ́ ló má fi dà wá láàmú, ẹ̀yin tó jẹ́ pé ẹ máa ń ní àìsàn kan tàbí àrùn kan tó ń yọ yín lẹ́nu nínú àgọ́ ara yín, ẹ má gbàgbé iléeṣẹ́ OEA, iléeṣẹ́ alálùbáríkà tó jẹ́ wípé tí ẹ bá ní kẹ́ ẹ wò ó, wọ́n jẹ́ iléeṣẹ́ kan tó jẹ́ wípé àlàáfíà gbogbo èèyàn ó jẹ wọ́n lógún, ó dẹ̀ ṣe pàtàkì sí wọn gan. Gbogbo ẹ̀yin tó ẹ bá rí i pé ẹ máa ń ní ìfúnpá gíga, ẹ̀yin tí BP yín máa ń rise ní gbogbo ìgbà, ẹ gbìyànjú kí ẹ pè wọ́n níléeṣẹ́ OEA. Gbogbo ẹ̀yin tó jẹ́ pé ẹ máa ń ní high blood pressure, tẹ máa ń ní ìfúnpá gíga tí BP yín máa ń rise, ẹ má dára yín láàmú. Tẹ bá ti pè wọ́n níléeṣẹ́ OEA, ẹ ṣàlàyé problem tó bá ń ṣe yín nínú àgọ́ ara yín fún wọn. Àbẹ́yìn tí ojú ń dà láàmú, tójú máa ń dùn yín, àbí àìsàn míì tó wà nínú àgọ́ ara yín, ẹ gbìyànjú kẹ́ ẹ pè wọ́n, kẹ́ ẹ dẹ̀ ṣàlàyé déédéé nǹkan tó ń ṣe yín. Ojú ẹsẹ̀ ni wọ́n máa fún yín ní oògùn eléyìí tẹ́ máa lò sí. Ìpolówó tiwọn náà, ẹ já sáré mu wá ká tó wá bọ́ sí orí agbami ètò finally. Ẹ ṣeun.
Iléeṣẹ́ OEA tún gbé tuntun dòde. Àwọn náà pé gbogbo ènìyàn ẹ̀mí àbọ̀. Àìsàn káìsàn èyí tó lè dé bá ní, iléeṣẹ́ OEA ló máa bá ẹ ṣẹ́gun ẹ̀ o. Nílé lọ́kọ̀ lẹ́yìn odi láráyé tí mọ̀ wọn. Iléeṣẹ́ OEA number one ni wọ́n jẹ́. Ní tewétegbò oríṣiríṣi oògùn ìbílẹ̀ náà ń gbé jáde fún ìlera, fún àǹfààní gbogbo ènìyàn. Gbogbo products wọn ó wà lóríṣiríṣi àwògbà àrùn, ó ṣiṣẹ́ fún gbogbo àrùn èyí tó ń bẹ lára wà ní capsule, ó tún wà ní olómi. H3 supplement fún ìfúnpá gíga, DT12 ìtọ̀ ṣúgà ló ń ṣiṣẹ́ fún abàtì, fún gbogbo ohun tí ó bá jẹ́ á lè digest. Blood booster, àfikún ẹ̀jẹ̀ nínú àgọ́ ara wa. Ka 360 ó fọ̀dọ̀ tí ẹ̀jẹ̀ ara ají pépé. Ààtò inú eegun ló ń ṣiṣẹ́ fún àròmọ̀lẹ́gùn. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Olórí gbogbo wọn ní Túnde o, Túnde kìí ṣàníyò fún gbogbo ogun tó ń bẹ lára, spiritual problem ó ti lọ. Ó yá, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀. Iléeṣẹ́ OEA ló ń pè yín, kẹ́mí àbọ̀ o.
Àìsàn káìsàn tó ń bẹ lára ẹ̀mí àbọ̀, tẹ̀ bá ti débẹ̀ ó lè lọ pátápátá ẹ̀mí àbọ̀.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí wa ní OEA Compound, along Old Ondo Benin Express Road, nítòsí Bena Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ìlẹsẹ̀ Ìjẹ̀bú, nípínlẹ̀ Ògùn. Telephone: +234 915 957 9685 tàbí +234 818 653 6480. OEA, àwọn gangan lọ̀gá.
Bó ṣe jẹ́ òun náà nìyẹn. Tá a bá sọ fún yín pé àwọn tó ń ta tewétegbò wọ́n pọ̀ gan tí wọ́n ń ta àwọn herbal medicine, ṣùgbọ́n tí àwọn OEA tí wọ́n Ọlọ́run dìde gbà fún wọn ni.
Ọlọ́run gbà fún wọn.
Ẹ ti gbọ́ àwọn nọ́mbà tó wà ń bẹ̀ yẹn. Àwọn nọ́mbà yẹn náà dẹ̀ jẹ́ nọ́mbà tó jẹ́ pé iléeṣẹ́ wọn ló ní, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ló máa ń béèrè pé nọ́mbà ẹni tó ní company yẹn gangan làwọn fẹ́ bá sọ̀rọ̀. Head office wọn bẹ níjẹ̀bú Òde. Wọ́n ní branch kan ní Spain, wọ́n dẹ̀ ní kan ní United Kingdom. So Spain àti United Kingdom òun lẹ́ni tó ní iléeṣẹ́ wà. Head office wọn náà ti ń kó gbogbo àwọn oògùn yẹn jáde lọ sí gbogbo àgbáyé. Ṣùgbọ́n lórí gbogbo nǹkan kan tó bá ń yọ yín lẹ́nu nínú ara tẹ̀lé fẹ́ béèrè lọ́wọ́ wọn, nọ́mbà tẹ́ fi lè bá ẹni tó ní iléeṣẹ́ sọ̀rọ̀ ẹyọ kan náà ni. Ibikíbi tó bá dẹ̀ wà, nọ́mbà yẹn náà lè fi máa get wọn, pàápàá jùlọ lórí WhatsApp: +34 603 840 850, +34 603 840 850, +34 603 840 850. Bó ṣe jẹ́ nìyẹn. Tó DJ Babji.
Alhaji.
Eléyìí tí a mú wá, a mọ ìgbà tí a tó fẹ́ sinmi ìròyìn ikú, ìròyìn ikú láti orílẹ̀-èdè Nàìjíríà. Eléyìí tá a gbé wá ń sìn kò ní nǹkan kan ṣe pẹ̀lú bàbá Mohbad o.
No, no, no.
Ìròyìn eléyìí ó tún yàtọ̀. Ṣẹ̀dẹ̀ wá rí ẹ̀yin èèyàn, dídá tí ẹ máa ń bá wa dá sí ètò òun náà ní nǹkan tí ó jẹ́ pé ó máa ń ràn wá lọ́wọ́ láti tún máa mú tuntun mi wá fún yín. Mo kéde kinní kan lórí ètò yìí lẹ́ẹ̀kan. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tó bá jẹ́ pé orílẹ̀-èdè Malaysia lẹ ti ń gbọ́ wa, a ní ọ̀rọ̀ tó ṣe pàtàkì fún yín o. Ẹ jọ̀ọ́, ẹ bá wa sọ̀rọ̀ lórí WhatsApp studio wa, ìyẹn studio line wa. Ẹ̀yin tó bá jẹ́ pé orílẹ̀-èdè Malaysia, àbí bóyá ẹ̀yin lẹ́nìkan àbẹ́ láwọn èèyàn tó jẹ́ pé Malaysia ni wọ́n wà, bóyá ẹni tó ń gbọ́ wá ń sìn tẹ̀lẹ̀ láwọn èèyàn kan tí wọ́n ń gbé Malaysia, àbẹ́yìn tó jẹ́ pé Malaysia gangan gangan lẹ ti ń gbọ́ wa, ẹ jọ̀ọ́, ẹ afẹ́kẹ́ message wa lórí studio line wa. Ọ̀rọ̀ tó ṣe pàtàkì a ní fún yín. Tó bá jẹ́ pé ẹ wà ní nọ́mbà studio wa, +233 578 482 980, +233 578 482 980, +233 578 482 980. Bó ṣe jẹ́ nìyẹn. Ìyẹn fún gbogbo ẹ̀yin tó bá jẹ́ pé orílẹ̀-èdè Malaysia lẹ wà tẹ́ ti ń gbọ́ wa. A ní ọ̀rọ̀ pàtàkì fún yín. Fẹ́ni tó bá ní interest, ẹ message wa. DJ Babji.
Yàá bàbá.
Ọmọkùnrin kan bẹ, wọ́n ń pe orúkọ rẹ̀ ní Sunday Joseph. Ọ̀rọ̀ rẹ̀ la mú wá.
Sunday Joseph.
Sunday Joseph. Sunday Joseph, ọ̀rọ̀ ẹ̀ la mú wá. Àmọ́ kó tó di pa máa lọ tú pẹrẹpẹrẹ lórí ọ̀rọ̀ náà, ká má gbàgbé àwọn olólùfẹ́ wa tí wọ́n ti wọlé.
Bẹ́ẹ̀ ni bàbá.
Ká má gbàgbé, ẹ jẹ́ á lọ kí ambassador láti South Africa.
Láti South Africa.
A kí Mrs Adébùkọ́lá láti Canada.
Láti Canada.
Alhaji Tajudeen Adio láti America.
A kí yín o.
Mr Rafiu Ismaila láti China.
Láti Chinchinchon.
Alhaja Animashaun láti United Kingdom.
Bẹ́ẹ̀ ni o.
Mama Yanyan láti UK.
Láti UK o.
Àǹtí Yétúndé láti Badagry ní Nàìjíríà.
Láti Badagry.
Ọmọ Jagun láti Nàìjíríà, láti Libya. Sorry.
Libya Nìyẹn, láti Libya.
Grandma Busari Láti Canada. Alájà Bùnmi àtìyá àwọn boys láti Amẹ́ríkà. Alájà Fatima Raji láti Atlanta, Georgia. Mrs Monique Akínpẹ̀lú, Mrs Monique Akínpẹ̀lú láti Amẹ́ríkà.
Láti Amẹ́ríkà.
Mrs Abibat láti Amẹ́ríkà. Mrs Ọlábímpé láti Amẹ́ríkà. Mrs Ọmọtọ́lá Ọlárẹ̀wájú láti Amẹ́ríkà. Mrs Id Noble tí wọ́n jẹ́ Yèyé Oge QH Radio láti Amẹ́ríkà.
QH Radio
Mr Moses D1 láti France. Àti kí Alájà Animashaun pé wọ́n káàbọ̀. Mr Adéyẹmí Babson láti Kòròdú ní Nàìjíríà. Ayé kò tọ́ wa kan náà láti kó gẹ́gẹ́ bí a ṣe mọ̀. Ambassador Májòbàjẹ́ Agbọ̀rọ̀dùn láti Amẹ́ríkà.
Láti Amẹ́ríkà.
A kí wọn pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí. Ká wá padà sí ọ̀dọ̀ ìyá ẹgbẹ́ wa.
Ìyá ẹgbẹ́.
Ká lọ kí Lọ́lí Màmá.
Màmá.
Ẹ̀ a kí ìyá ẹgbẹ́ wa, a kí matron QH Radio. Lọ́lí Màmá, Angeli Lọ́lí Màmá àti gbogbo àwọn nǹkan míì tẹ́ bá fi kún lọ́lí. Kò ń ṣe lọ́lì kan tí ẹ ló wà lórí TikTok. Lọ́lì torí TikTok ó lọ create fake orúkọ lórúkọ Lọ́lí Màmá. Àwọn èèyàn wá sọ pé Lọ́lí Màmá QH Radio, àwọn máa ń rí wọn lórí TikTok.
Ah, ah.
Meanwhile, àwọn ò dẹ̀ sí lórí TikTok.
Àwọn ò sí lórí TikTok o.
Ẹni lọ́lì tẹ́ bá ti rí lórí TikTok, kẹ́ ẹ gbà pé Fake lọ́lì ní o.
Lọ́ọ̀lì olólè nìyẹn. Lọ́ọ̀lì olólè.
Àwọn tó kàn create fake account.
Ó lè Lọ́ọ̀lì ó lè lọ́ọ̀lì nìyẹn.
So Lọ́lí Màmá tiwa, wọn sí lórí TikTok o. A sọ pé TikTok ò dáa o, ṣùgbọ́n àwọn ò sí ń bẹ̀. Lọ́lí Màmá ò sí ń bẹ̀. So ẹ bá lọ ṣe business pẹ̀lú lọ́lì lórí TikTok tó lọ believe pé Lọ́lí Màmá QH Radio Tó ó di lọ́lì anything nìyẹn o.
Ó máa gba yúgọ̀tì gbẹ̀yìn ni. Lọ́ọ̀lì yúgọ̀tì ló máa gbà o.
Akí Lọ́lí Màmá lẹ́ẹ̀kan sí pé káàbọ̀ sórí ètò. Akí ìyá olóyè rẹpẹtẹ. Tó bí ó ṣe jẹ́ nìyẹn, DJ Babji.
Bàbá.
Mo ń sọ̀rọ̀ nípa ọ̀dọ́mọkùnrin kan tí ìròyìn ẹ̀ tún gba òde kan sìn, ṣùgbọ́n ọ̀nà tó ń tún gbà kú ó yàtọ̀ díẹ̀ sí àwọn tá a ti máa ń gbé wá. Àmọ́ kókó tó wà nù tiẹ̀ náà ni pé wọ́n pa ni. Kókó tó wà nù tiẹ̀ ni pé wọ́n pa ni.
Wọ́n tún pa òun náà
Wọ́n ní ibi ìròyìn náà ṣe jáde, mo fẹ́ sọ yìí. Àmọ̀tẹ́kùn wọ́n gbé àbúrò mi lọ́jọ́ àìkú Sunday. Àbúrò tèmi kọ́, àǹtí ẹ̀ lọ pariwo jáde. Wọ́n gbé àbúrò òun lọ́jọ́ àìkú Sunday, wọ́n sì pa á ní ọjọ́ ajé Monday. Ọ̀gá wọn bẹ̀ mí kí n gba ₦1 million láti fi sí kí n dẹ̀ mẹ́nu kúrò ńbẹ̀. Ìròyìn náà jáde sí ọwọ́ ìsàlẹ̀. Ó ní àdúrà ọ̀pọ̀lọpọ̀ èèyàn tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn máa ń gbà òun ni pé kí ọba òkè má ṣe jẹ́ ká rin ìrìn àjò àrífẹsẹ̀ sí lọ́jọ́ tẹ́bi bá ń palé ká má sí lé, tẹ́bi bá ń pa ọ̀nà ká má sí ní ọ̀nà, kí wọ́n má sì wá mú ká má jọ ẹni tí wọ́n ń wá. Àdúrà tí gbogbo èèyàn máa ń ṣe nìyẹn o. Ìròyìn wa sọ̀rọ̀, ó ní géńdé ọkùnrin tó tó ìyàwó fẹ́ òun ni Sunday Joseph tí í ṣe ọmọ ìpínlẹ̀ Delta. Àmọ́ àdúrà tí gbogbo èèyàn máa ń gbà yìí, àdúrà náà ò gbà lórí rẹ̀ bó ṣe kó sọ́wọ́ ikọ̀ àwọn Àmọ̀tẹ́kùn ní ìpínlẹ̀ Ondo tó sì jáde láyé. Ìròyìn ikú Sunday yìí ló gba ilẹ̀ kan lórí ayélujára. Èyí ló mú kí àwọn ẹgbẹ́ oníròyìn BBC Yorùbá kí wọ́n gbéra lọ sí ìlú Ọ̀wọ̀ láti lọ tanná ìwádìí sí ohun tó ṣokùnfà ìṣẹ̀lẹ̀ náà. Gẹ́gẹ́ bá a ṣe gbọ́, ọ̀rẹ́bìnrin Sunday Joseph ó wà níbẹ̀ nígbà tí Àmọ̀tẹ́kùn tí wọ́n wá mú àfẹ́sọ́nà rẹ̀. A bá ẹ̀gbọ́n Sunday tó jẹ́ obìnrin sọ̀rọ̀ pẹ̀lú ọ̀rẹ́bìnrin rẹ̀ tó wà ní ibẹ̀ nígbà tí ikọ̀ Àmọ̀tẹ́kùn tí wọ́n mú àfẹ́sọ́nà rẹ̀ àti agbẹjọ́rò fún ẹbí Sunday. Ikọ̀ Àmọ̀tẹ́kùn wọ́n mú Sunday Joseph ní ọjọ́ àìkú, wọ́n sì pa á ní ọjọ́ ajé Monday. Ẹ̀gbọ́n Sunday Joseph tó jẹ́ obìnrin, Veronica Joseph, òun ló ṣàlàyé fún àwọn ikọ̀ BBC Yorùbá pé ìlú Ìbàdàn ni òun wà tí àbúrò òun fi pe òun pé ikọ̀ Àmọ̀tẹ́kùn wọ́n ti gbé àbúrò òun Sunday. Ìyẹn ni pé àbúrò rẹ̀ kan ló pè é. Bí wọ́n ṣe fi ìròyìn náà tó mi létí, mo ní kí wọ́n fi ọ̀rọ̀ náà tó agbẹjọ́rò létí.
Ilé ọ̀rẹ́bìnrin rẹ̀ òun ni wọ́n ti mú un. Ọ̀rẹ́bìnrin rẹ̀ ó sì wà níbẹ̀. Òun ló jẹ́ ká mọ̀ pé ikọ̀ Àmọ̀tẹ́kùn òun ló gbé Sunday lọ. Àbúrò mi ní òun, ó ní òun lọ sí iléeṣẹ́ ikọ̀ Àmọ̀tẹ́kùn tí òun sì fi ojú kan Sunday tí wọ́n de ọwọ́ àti ẹsẹ̀ rẹ̀, tí wọ́n bẹ̀rẹ̀ sí ní nà án. Nígbà tó di ọjọ́ kejì ní àbúrò mi tún padà pè mí pé òun gbọ́ ìròyìn pé Sunday tí wọ́n ń nà lánàá ní ọ́fíìsì àwọn Àmọ̀tẹ́kùn ìpínlẹ̀ Ondo, ó ní wọ́n mọ̀ ti lù ú pa. Wọ́n mú Sunday ní ọjọ́ Àìkú, wọ́n sì pa ní ọjọ́ Ajé Monday. Àǹtí rẹ̀ sọ̀rọ̀ tó jẹ́ Veronica, ó ní ẹni tó jẹ́ ọ̀gá ikọ̀ àwọn Àmọ̀tẹ́kùn, ó ní ó bẹ òun pé kó má bínú, kódà gan-an ó ní kóun gba ₦1 million láti lọ́ọ́ fi sin àbúrò rẹ̀, kóun sì má sọ nǹkan kan mọ́. Arábìnrin Veronica ó tẹ̀síwájú pé òun sáré padà sí Àkúrẹ́ ní ọjọ́ Ìṣẹ́gun tí òun sì lọ sí iléeṣẹ́ Àmọ̀tẹ́kùn, àmọ́ wọn kò jẹ́ kóun wọlé. Mo bá tó gba iléeṣẹ́ Àmọ̀tẹ́kùn tó wà ní ìlú Ọ̀wọ̀ lọ, ńṣe ni àwọn òṣìṣẹ́ wọn ni wọ́n fi mí ṣe yẹ̀yẹ́ tí wọn kò sì jẹ́ kí n wọlé sí iléeṣẹ́ wọn. Mo bá sáré lọ sí ilé ìgbókùsí láti lọ mọ̀ bóyá ikọ̀ Àmọ̀tẹ́kùn gbé òkú kankan wá síbẹ̀. Ibẹ̀ sì ni a ti rí òkú Sunday tí wọ́n gbé wá síbẹ̀. Mo lọ bá ọ̀gá àwọn Àmọ̀tẹ́kùn ní Ọ̀wọ̀, ó bẹ̀rẹ̀ sí ní bẹ̀ mí, ó sì ní kí n gba mílíọ̀nù 1 náírà láti lọ́ọ́ fi sín. Àmọ̀tẹ́kùn dáàbò bo àwọn tó pa àbúrò mi tó jẹ́ òṣìṣẹ́ wọn, àmọ́ ń ṣe ni ọ̀gá wọn bẹ̀ mí. Mo sì sọ fún un pé ọmọ ìpínlẹ̀ Delta ni wá, àwọn ẹbí wọ́n fẹ́ rí òkú rẹ̀ kí wọ́n sì mọ irú ikú tó pa á. Monday Joseph òun ni ọmọkùnrin kan, Sunday Joseph òun ni ọmọkùnrin kan ṣoṣo tí dádì wa bí, obìnrin ni àwa tó ṣẹ́kù. Veronica Joseph ó wá rawọ́ ẹ̀bẹ̀ síjọba àti gbogbo ọmọ Nàìjíríà láti dá sí ọ̀rọ̀ náà kí wọ́n lè mọ ohun tí Sunday tó ṣe tí wọ́n fi pa á. Ìgbà tí ọ̀rẹ́bìnrin rẹ̀ tóun náà sọ̀rọ̀, ó ní òun àti Sunday làwọn lọ sí ọ̀dọ̀ ẹ̀gbọ́n àwọn. Àmọ̀tẹ́kùn ó dá ọ̀kadà tí àwọn gùn dúró, wọ́n sì gbé àfẹ́sọ́nà òun tí í ṣe Sunday lọ. Wọ́n ní ọ̀rọ̀ yìí ó ní Àmínà ló ṣàlàyé wípé nígbà táwọn ń lọ sí ìlú àwọn, àwọn gun ọ̀kadà lọ síbẹ̀ lọ́dọ̀ ẹ̀gbọ́n àwọn. Bí ọlọ́kadà bó ṣe fẹ́ yà kúrò ní ojú òpópónà kó yà wọnú agboolé, Àmọ̀tẹ́kùn pẹ̀lú ọkọ̀ wọn ló bá dá wọn dúró, wọ́n sì gbé Sunday lọ. Ọ́fíìsì Àmọ̀tẹ́kùn ó wà ládùúgbò ibi tá à ń lọ gangan. A kò mọ̀ bóyá wọ́n ti ń tẹ̀lé wa bọ̀, àmọ́ bí a ṣe fẹ́ yà wọlé ni wọ́n dá wa dúró, wọ́n gbé Sunday lọ láì mọ ohun tí ó ṣe fún wọn. Mo ti kọ̀wé sí gómìnà ìpínlẹ̀ Ondo lórí ìṣẹ̀lẹ̀ yìí, mo tún kọ̀wé sí iléeṣẹ́ ikọ̀ Àmọ̀tẹ́kùn, àmọ́ wọn ò tí ì fọ èsì kankan o. Agbẹjọ́rò wọn òun ló sọ bẹ́ẹ̀. Wọ́n ní nígbà tí àwọn oníròyìn tí wọ́n bá ẹni tó jẹ́ agbẹjọ́rò fún ẹbí Joseph tí wọ́n bá sọ̀rọ̀, ó lóun ti kọ̀wé sí gómìnà ìpínlẹ̀ Ondo Lucky Ayédatiwa nípa ìṣẹ̀lẹ̀ náà. Bákan náà ló fi kún pé òun ti kọ̀wé sí ikọ̀ Àmọ̀tẹ́kùn tó wà ní ìpínlẹ̀ Ondo, àmọ́ o wọn kò tí ì fọ èsì kankan. Bí ọ̀rọ̀ ṣe ń lọ báyìí, àwọn máa lọ sílé ẹjọ́ àbáwọn ò ní lọ sílé ẹjọ́, ìyẹn wá kù sọ́wọ́ ẹbí Joseph láti pinnu lórí rẹ̀. Àmọ́ o ìgbésẹ̀ wa lórí rẹ̀, nítorí ìkọ̀ọ̀kan là ń yọ sẹ̀lẹ́kù, ìgbésẹ̀ tó tọ́ lòun kọ́kọ́ gbé. DJ Babjé.
Bàbá.
Ẹni pé gbà tí mò ń ka ìròyìn yẹn, èmi gan làágùn.
Bẹ́ẹ̀ ni.
Torí èmi ò mọ̀ pé nǹkan kan ń bẹ títún máa ń jẹ́ kéèyàn làágùn nínú AC.
Ah, ó wà, ó wà.
Àṣà àwọn ọ̀rọ̀ kan ń bẹ.
Ọlọ́màjà rí tí yóò jù wá lọ́nà ni.
Ìròyìn tí mo tún náà gán nìyẹn o láti ìpínlẹ̀ Ondo. Wọ́n láwọn ikọ̀ Àmọ̀tẹ́kùn wọ́n gbé ọmọkùnrin yẹn, ó ń jẹ́ Sunday Joseph. Òun àti girlfriend ẹ̀ wọ́n jọ ń lọ sọ́dọ̀ ẹ̀gbọ́n wọn kan. Wọ́n sọ débi pé ọmọ Delta òun ni Sunday. Ní tó ṣe títí di bá a ṣe ń sọ̀rọ̀ yìí, wọ́n ti mọ̀.
Wọn ò tí ì put ẹ, wọn ò tí ì gbé
Àmọ̀tẹ́kùn gbé lọ́jọ́ Sunday, wọ́n náà bẹ̀rẹ̀ sí ìlú lọ́jọ́ yẹn, wọ́n sì lù pa kílẹ̀ Monday tó mọ́. Wọ́n náà ti kọ ìwé sí gómìnà ìpínlẹ̀ Ondo Lucky Ayédatiwa.
Àwọn ti kọ̀wé sí ikọ̀ Àmọ̀tẹ́kùn ìpínlẹ̀ Ondo. Agbẹjọ́rò wọn ní ṣùgbọ́n àwọn ò tí ì gbọ́ nǹkan kan tó. Ẹ̀yin aráalé, ìta gbé wá rèé o, DJ Babjé.
Bàbá.
Ẹ jẹ́ àmú látọ̀dọ̀ yín ká tó lọ sọ́dọ̀ àwọn aráalé.
Ọlọ́run má jẹ́ aṣírin.
Àmín.
Ọlọ́run má jẹ́ kí a rìn lọ́jọ́ tẹ́bi ń pọ̀nà.
Àmín.
Ọlọ́run má jẹ́ àjọ ẹni tó ń wá.
Alámì.
Ọlọ́run ò ní jẹ́ kí Àmì tí ì ṣe tán.
Àmín. Àmín, alámì.
Alájẹ, ẹ jẹ́ ń ṣe àdúrà yìí tán.
Ẹ bí mi pé kí ló fa Àlámì.
Kí ló fà á? Kí ló ṣe àlámì?
Ètò fa àlámì ni wípé àwọn méjì kan jókòó ńjọ́ kan, wọ́n fẹ́ jẹun. Ìkejì wa ní bí ẹni tẹ́bi ń pa ó ti fẹ́ tọ́ bọnú oúnjẹ ìkejì wa ní ẹ dákun, ẹ gbọ́wọ́ dúró, ẹ jẹ́ á gbàdúrà. Ládìjú ní orúkọ Jésù, ó jẹ́ kọ́kọ́ ní àmín.
Àmín.
Bàbá, gba ọpẹ́ wa, àmín. Bàbá, jẹ́ kó oúnjẹ ìwọ́nú wa, àmín. Bàbá, jẹ́ kí kinní kan, àmín. Nígbà tí ní bàbá jẹ́ kí àmín, nígbà tí àmín. Olúwa, àwọn tó wá rántí kankan, alámì.
Àmín, àmín.
Bàbá, tábàjẹ́ tí wàá jẹ oúnjẹ ìtàn tá a tó fẹ́ mú mi, jẹ́ kó tó wọ alámì.
Alámì.
Ẹ dáhùn.
Ebi ń pa wọ́n.
Ibẹ̀ mo ti rántí àlámì. Ẹ máa bọ̀rọ̀ yín bọ̀.
Alájì, sẹ́rí ọ̀rọ̀ wa ní Nàìjíríà.
Ah, kí ló dùn tó kọjá pé bí wọ́n ṣe ń ṣe ní ìlú òyìnbó, ìjọ wo láfíríkà máa
Káti ẹ̀ sọ pé bọ́ ṣe ń ṣe, káti ẹ̀ fi ìlú tá a wà nínú ẹ̀ yìí, sẹ́rí kò síbi tí ṣe ò sí o, kò síbi tí ṣe ò sí o. Àmọ́ ká ìlú tá a wà nínú ẹ̀ yìí, ṣé wọ́n tóbi ju Nàìjíríà lọ ni?
Ah, ah. Ju Nàìjíríà lọ.
Ṣé ìlú yìí, ṣé a máa sọ pé kí ló ní táwọn ò ní lọ́pọ̀ ẹ̀?
Ah, ah. Ìlọ́po ìlọ́po nílọ́po.
Ọwọ́ wa ló ti wá ń ra epo gáàsì tó fi ta fi ń níná. Ọwọ́ wa tá a bá fi lè ti West African gas báyìí, ta láàtà mọ́, ìṣòro dé bá wọn.
Nǹkan yan.
Àmọ́ àwo ò lè fi yẹn káwa fi níná Nàìjíríà, àfi kọ́ máa ṣe àwọn nǹkan tó jẹ́ wípé Ọlọ́run máa máa bínú sí wọn, torí kí n má sọ pé Ọlọ́run máa máa bínú sí wa. Alájì, ọ̀rọ̀ tẹ́ gbé wáyé ó bani lọ́kàn jẹ́, àmọ́ ṣé rí, ó tún wá yà mí lẹ́nu pé ọ̀dọ̀ Àmọ̀tẹ́kùn lélẹ̀ náà tún ti wá ṣẹlẹ̀.
Ibi tí ó ti surprise mi náà nìyẹn because.
Ṣé Àmọ̀tẹ́kùn ṣọ́ ti gbàgbé ni? Ọdẹ mà ni wọ́n, tó bá fẹ́ kápá ọ̀tàn fún wọn, á pa fún wọn. Ọdẹ ni wọ́n o. Ìgbà wo l'Àmọ̀tẹ́kùn náà bẹ̀rẹ̀ sí ní dín pé káwọn náà lọ máa arrest anyhow?
Wọ́n náà lu Sunday tó pé àfìgbà tó kú.
Alájì, wọn mi mọ nǹkan tẹ́ fẹ́ sọ fún mi, mi mọ nǹkan tẹ́ lómi fẹ́ sọ o. Àmọ̀tẹ́kùn ò ní right láti sọ pé òun arrest èèyàn, òun lù ú.
Tábìlì.
Àmọ̀tẹ́kùn Alájì, Alájì, à ń pọ́n wọn lé, là ń pọ́n wọn lámọ̀tẹ́kùn.
Débi wá kú.
Ta ordinary task force ni wọ́n. Task force fún kíni? Task force fún àwọn kidnappers, fún àwọn tó àwọn gànfẹ́ oníranù àdúgbò. Task force lásán ni wọ́n. Àwọn náà tí wàá fẹ́ wá sọ̀rọ̀ àwọn ọ̀dọ́ lọ́hùn. Káwá rán wọn létí in tó fà tó fi gbà wọ́n láàyè, tó bá yẹ pé wọ́n ti ń gbà wọ́n láàyè jù. In tí àwọn OPC ṣe tó fi ń di pé ọwọ́ pálábá wọn ṣẹ́gi, tí OPC ò fi já mọ́ nǹkan kan mọ́ nínú ìlú Nàìjíríà, nínú ìlú nílẹ̀ Yorùbá mọ́ nìyí o. In tí àwọn ordinary àwọn force kan, wọ́n máa ń pè wọ́n ní kí ló ti ń pè wọ́n yìí? Ṣé civil defence ló ń pè wọ́n àbí nǹkan kan? Tó jẹ́ pé tí nǹkan bá ṣẹlẹ̀, àwọn ọlọ́mọ kọ́ yọjú kó tó di pé àwọn ọlọ́pàá yọjú.
Bóyá àwọn civil defence náà lè
Òun làwọn ọlọ́pàá yìí náà tún ra wọlé yìí, àmì làwọn Àmọ̀tẹ́kùn lọ́ra wọlé yìí. Ìta ń sá fún lọ́dọ̀ àwọn ọlọ́pàá tó jẹ́ wípé ọlọ́pàá wọ́n believe pé ayé fàmílétè ń tutọ́, ayé ìjẹkújẹ, ìwàkiwà làwọn náà fẹ́ máa wá wù yìí.
Kí ló kàn wọ́n pẹ̀lú pé wọ́n múyàn, wọ́n lùyàn pa? Àmọ̀tẹ́kùn ò ní right láti fi ọwọ́ kan anybody. Tẹ́ bá ti mú wọn, ẹ hand over wọn fún ọlọ́pàá. Kátẹ̀sọ́ pé nísìnyí wọ́n ti fún wọn license ìbọn fún wọn nítorí wípé nǹkan kojú.
Torí àwọn jàǹbá òjijì.
Torí àwọn jàǹbá òjijì, torí àwọn tó yẹ pé àwọn agbénipa, àwọn kidnappers. So wá di wípé so wá tó wípé káwọn náà tún wá di nuisance kalẹ̀.
Kódà wọ́n ní Sunday ti kú báyìí, wọ́n ní ẹ̀ lù pa ni tó fi kú. Kò wá
Ìta dẹ̀ sá fún lórí àwọn ọlọ́pàá lélẹ̀.
Kò wá sẹ́ni tó tì mọ̀ pé nǹkan tó ṣe gan-an lélẹ̀.
Ẹ Alhaji, mi ò ní blame ọ̀gá ọlọ́pàá, I mean ọ̀gá àwọn Àmọ̀tẹ́kùn tó ń try láti cover àwọn ọmọọṣẹ́ ẹ̀.
Cover àwọn ọmọọṣẹ́
Àmọ́ n tí màá kọ́ sọ fún ọ, tí màá sọ lórí ọ̀gá ọlọ́pàá yẹn nípa ọ̀gá Àmọ̀tẹ́kùn yẹn ni wípé kọ́mátì torí wípé wọ́n fẹ́ wí àwíjàre kí tọ́tọ́ lẹ́nu wọn. Kọ́dẹ̀ má ti torí wípé àwọn fẹ́ safeguard àwọn èèyàn wọn kọ́ wá dọwọ́ bọ́ Òtítọ́ lójú.
òtítọ́ lójú.
Lóòótọ́, ẹ nílé fà wọ́n lẹ̀ fún àwọn ẹbí olóògbé, àmọ́ tó bá ní any investigation or tó bá ní anything tó fẹ́ sọ, àwọn lè hand over wọn fáwọn ọlọ́pàá, kọ́ dẹ̀ dismiss wọn kó lára Àmọ̀tẹ́kùn, because ìwà yìí kì í ṣe wà tá a fi tí wọ́n fi gbé Àmọ̀tẹ́kùn lẹ̀ lélẹ́yìí. Kí ni tí wọ́n rí? Àbáwọn náà ti ń lé àwọn ọmọ yahoo káàkiri ni. Iṣẹ́ tá a gbà Àmọ̀tẹ́kùn fún kọ́ nìyẹn o. Àmọ̀tẹ́kùn dancing mi ìròbóyó tì tó 5 years tó fi dín pé àwọn náà ti di pé wọ́n ń hùwàkuwà, torí tó bá fi lè jẹ́ pé àwọn náà bẹ̀rẹ̀ rádaràda yẹn, tó bá bẹ̀rẹ̀ rádaràda yẹn, á jẹ́ wípé wọ́n máa need láti scrap wọn out lọ́dọ̀ tèmi o, torí tí èmi ò gbọ́n pé irú nǹkan báyìí ṣẹlẹ̀ rí lọ́dọ̀ wọn, látọ̀dọ̀ wọn rí lóòótọ́, but tí wọ́n bá try irú ẹ̀ again, tí irú ẹ̀ bá ṣẹlẹ̀, á jẹ́ wípé kó scrap wọn out. Nítorí n tá a sá fún lọ́dọ̀ àwọn ọlọ́pàá, òun làwọn náà fẹ́ ra wọ́n lé yìí. Àbọ̀ tún ti ń gbà àwọn ọlọ́pàá sáàárín wọn ni tó ti ń fi wàkuwà sáàárín wọn. Tó bá jẹ́ wípé wà tó fẹ́ máa wù lélẹ̀, táwọn náà ti fẹ́ máa sọ̀rọ̀ àwọn ọ̀dọ́ lọ́hùn kalẹ̀, táwọn náà ti fẹ́ sọ̀rọ̀ àwọn di nuisance, à ń rí Àmọ̀tẹ́kùn, ọkàn wa ń balẹ̀ ni. Nísìnyí ó wá ti wá di pé kí kára Àmọ̀tẹ́kùn ká máa họ láì ṣe pa àṣẹ ọlọ́pàá. Mo mọ̀ pé tá a bá rí ń sìn nínú ibí báyìí, Aláàjì, ọkàn mi balẹ̀ ju nǹkan míì lọ tí máa ń bọ̀, tí bá bọ̀ níbi iṣẹ́. Even kankan ọlọ́pàá kan gbé barricade, bí ó ṣe ti jẹ́ pé ìlú mi ni mo wà, ọkàn mi balẹ̀, máa kọjá freely, but ní Nàìjíríà à lè kọjá arú ẹ̀. Wetin you carry? Wetin dey your bag? Wọ́n dẹ̀ lè sọ̀sọ́kúsọ sínú báàgì olúwẹ̀.
Ah, àlẹ́ lómi padlock ló fi sẹ́nu báàgì ẹ̀ báyìí. Tẹ́ bá ní kí ló dé, alẹ́ rù ń bá wọn pé kán má lọ ju nǹkan nù báàgì o. Tọ́ba kí ló wà ní báàgì? Kò sí nǹkan bẹ́ẹ̀. Eléyìí nǹkan wọn lóluwà rẹ̀ ọkọ̀ ìyanu lẹ̀ ni pé èmi ọmọ bó ṣe débẹ̀, wọ́n kàn fún gbà tí ni.
Ẹni tó bá dẹ̀ ti fún gbà tí wọ́n fún factory reset ni kó tó gẹ̀ẹ́tì ara ẹ̀, gbogbo tó bá ń sọ, yes yes ló máa máa sọ.
Àfi káwọn aráalé gan kí wọ́n ọ̀rọ̀ yìí tí gbogbo aráalé gbọ́dọ̀ dá sí ni o.
Torí wípé tó bá jẹ́ nǹkan tí àwọn Àmọ̀tẹ́kùn fẹ́ máa ṣe lélẹ́yìn sìn, èmi máa believe pé kó scrap wọn out. Àmọ́ tí wọ́n bá mọ̀ wípé eléyìí ṣe èṣì ni, àwọn tí wọ́n ṣiṣẹ́ yẹn kọ́ mú wọn jáde.
Ẹ̀yin tí ẹ ṣẹ̀ ń wọlé, ọ̀rọ̀ tá à ń gbé yẹ̀wò òun ni ọ̀rọ̀ àwọn ikọ̀ Àmọ̀tẹ́kùn tí wọ́n ní wọ́n mú ọmọkùnrin kan ní ìpínlẹ̀ Ondo. Wọ́n ló wà lórí ọ̀kadà, òun àti girlfriend ẹ̀. Àmọ̀tẹ́kùn dá dúró, wọ́n sì wọ́ bọ́ọ̀lẹ̀, wọ́n wọ́ lọ sí iléeṣẹ́ wọn. Wọ́n bẹ̀rẹ̀ sí nílùú títí tí ẹ̀mí fi bọ́ lára ẹ̀.
Àwọn ikọ̀ Àmọ̀tẹ́kùn ní ìròyìn sọ pé wọ́n lu Sunday Joseph, wọ́n lù pa nípínlẹ̀ Ondo. Kí ni nǹkan tá a lè sọ títí di bá a ṣe ń sọ̀rọ̀ yìí? Wọ́n ní nǹkan tó ṣe gan-an ẹnìkankan ò tí ì mọ̀. Wọ́n sì ti lù títí ó ti kú. Àwọn ẹbí ẹ̀ ní ẹ wá pariwo jáde pé kí gbogbo ọmọ Nàìjíríà tó wà nílé àtàn tó wà lókè òkun, wọ́n ní kán bọ́ dá sí o. Ẹ máa bọ́rọ̀ yín bọ̀.
Alájì, ẹbí àwọn olóògbé, màá rọ̀ wọ́n, máa bẹ̀ wọ́n pé kọ́mọkàn àìbí ò gbọ́n pé irú nǹkan báyìí ṣẹlẹ̀ rí. Àmọ́ lóòótọ́ a lè ní kó fọwọ́ wọ́nú kó gbarú ẹ̀, àmọ́ justice láti prevail. Wọ́n láti mú àwọn tí wọ́n ṣiṣẹ́ yìí jáde, wọ́n láti jẹ́ ká mọ motive wọn, kí ni ìdí tí wọ́n fi ṣe irú iṣẹ́ yìí, kí ni nǹkan tí wọ́n rí,
Àti pé kí ló ṣe?
Kí ni nǹkan tó ṣe ẹ́ àṣẹrí tábà ní kí ló ṣe, inú ẹ̀ náà ni kí ló rí. Àṣà ní nǹkan tó rí Tó fi dá dúró.
tán fi dá dúró. Àbí ẹ ti ń wá tẹ́lẹ̀ ni?
Àbọ̀ tí ń wa tẹ́lẹ̀.
Lórí ẹ̀ṣẹ̀ wo?
Ẹ̀hẹ́n. Àmọ́ tí wọn ò bá wá rí nǹkan pàtó kan, èmi máa rọ ọ̀gá Àmọ̀tẹ́kùn pé kó jáde, kó dẹ̀ hand over àwọn tí wọ́n ṣiṣẹ́ yìí fún ọlọ́pàá.
Káwọn yòókù sì máa bá ṣe lọ.
Káwọn ọdẹ yòókù dẹ̀ máa báṣẹ lọ, kí irú ẹ̀ dẹ̀ má ṣọmọ lọ́wọ́ wọn mọ́, because a mọ̀ wọ́n sí àwọn tí wọ́n ń dáàbò bo ẹ̀mí ni. A mọ̀ wọ́n sáwọn tó tún wá máa pààyàn, tó tún máa gbẹ̀mí, torí tó bá ti ń jẹ́ bẹ́ẹ̀, á jẹ́ wípé wọ́n ti ń gbàbọ̀dè fún wa. Tí bá dẹ̀ ní fún wa, wọ́n ti ń gbàbọ̀dè fún àwa tá a wà nílẹ̀ Yorùbá nìyẹn. Á jẹ́ wípé a lè trust wọn mọ́. Màá dẹ̀ rọ̀ wọ́n, tí wọn ò bá fi lè rí justice fún boy yẹn, tí wọn hand over wọn tí kinní, màá èmi á rọ federal government, torí mo gbọ́ pé wọ́n ní allocate, no, ṣé okay, state government, state government.
Under state.
Under state ló wà. Káwọn state government kó withdraw àwọn allocation kéékèèké tó ń fún wọn.
Ìwọ̀nba.
Torí pé wọ́n ti ń jẹun yóò ń sìn, wọ́n ti wá fẹ́ máa ní aráàlú lára. No, it's true, Alhaji. Ká ní pé wọ́n sì ń fight for survival pé kí wọ́n ṣe lè believe nù wọn, because ìgbà tí wọ́n bẹ̀rẹ̀, táwọn state government ní kò sí ètò kan àwọn tó bá kóra wọn jọ gẹ́gẹ́ bí kíní kọ́ máa fẹ́ kọ́ máa wá bọ́yẹ máa ṣe. Àwọn aráàlú yìí tẹ́fẹ́ máa lù pa yìí, àwa yìí náà la fight fún yín pé kí gọ́ọ̀mẹ̀ntì jọ kó support yín. Gọ́ọ̀mẹ̀ntì tí wọ́n ń support yín sìn, ẹ̀yin náà tí wọ́n fẹ́ rá di nǹkan míì, ẹ̀ ti ń yó.
Kò yẹ kó rí bẹ́ẹ̀.
Kò yẹ kó rí bẹ́ẹ̀.
Lábẹ́ bí ti wulẹ̀ kó mọ abẹ Àmọ̀tẹ́kùn yẹ kó máa lù yẹn pa.
Ah, kò tiẹ̀ wọ́n ṣẹ́ni kó mú olè ìtò bó ṣe wà yẹn, ọdẹ ni wọ́n lọ́dọ̀ tèmi, ọdẹ ni wọ́n.
Ah, ẹ fẹ́ pákẹ́ àmọ́.
Nínú mi, ẹ má jà pákéjì ẹ mọ́.
Àmọ̀tẹ́kùn.
Àmọ̀ kí ni?
Àmọ̀tẹ́kùn láì.
Àwọn náà ti ń lo cobra, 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 ọdẹ ń lo cobra.
Ẹ bí pàtó kọ ẹbí ọdẹ bá ń lo oko ọdẹ, ẹ yóò fi cobra sí.
Cobra nínú igbó.
Ẹ pé ìjòkó ń jẹ cobra.
Ọ̀dà.
Mo rò pé bí ẹ ti ọ náà ti.
Wọ́n á sì lo light lieutenant àbí kí ló ń pè wọ́n. No, rubbish nìyẹn.
Tó ìta gbọ́ nìyẹn o.
Rubbish nìyẹn lọ́dọ̀ tèmi. So màá rọ ọ̀gá wọn wípé kó má da ọwọ́ bo ní tí ò yẹ kó dowó bù, kó hand over wọn fáwọn ọlọ́pàá, kó ṣiṣẹ́ wọn bí iṣẹ́. Tó bá jẹ́ pé wọ́n kọ́ lọ jail náà ni, kó fi wọ́n jófin bọ̀. Tó bá ń cover wọn up, á jẹ́ pé òun náà ń support ní tí ò yẹ kó support nìyẹn lọ́dọ̀ tèmi o.
Ok, ẹ̀yin ará ilé, a jẹ́ pé ká dá ọ̀rọ̀ náà padà sọ́dọ̀ yín. Ṣé ẹ mọ̀ pé gbogbo nǹkan tí a bá ti mú wá, tá a rí tó bá ń kọjá lọ, tá a bá rọra dá padà síbí, ọ̀dọ̀ yín náà la máa taari ẹ̀ sí. Tó ọ̀rọ̀ rẹ̀, gbogbo ẹ̀yin ará ilé, ẹ bá wa dá sí i. Lápá ọ̀dọ̀ tí ojú wo lẹ fi wò? Kí ni contribution tí lórí nǹkan tá a gbé wá? Bí ẹ ṣe ń gbọ́ yìí, báwa náà ṣe gbọ́ nìyẹn, tá a dẹ̀ fi promise pé àfi ká gbé wá bá yín. Ìta gbọ́ pẹ̀lú àwọn ikọ̀ Àmọ̀tẹ́kùn ti ìpínlẹ̀ Ondo, òun náà la mú wá yẹn o.
Ẹ jẹ́ àjọ fòye gbé e, kẹ́ ẹ jẹ́ kí àjọ fòye digest ẹ̀. Bàbá kan ló sọ̀rọ̀ ǹjọ́ kan, ó ní ọ̀rọ̀ náà kúkú ní sú wa ni, ṣùgbọ́n tá a bá ti gbọ́, a gbọ́dọ̀ mú wa.
Bẹ́ẹ̀ni.
Mímú tá a bá mú wá, dídá sí tá a bá jọ dá sí i díẹ̀díẹ̀ nínú ẹ̀ náà ló máa ń ta sí àwọn ìjọba létí, tá a fi máa ń rí wípé wọ́n ń gbé àwọn ìgbésẹ̀ míì lórí àwọn nǹkan míì nìyẹn. Tó ẹ̀yin aráalé, ọ̀rọ̀ rèé o, ọ̀rọ̀ rèé o.
Alájì, ọ̀rọ̀ yìí ó shock mi nítorí Àmọ̀tẹ́kùn tá a gbójúlé, àwọn náà ti fẹ́ máa dà, àwọn ti fẹ́ máa dàgbó wa sí nọ́bà yìí o. Wọ́n ti fẹ́ máa da àgbo ná báyìí o, torí pé kò ń ṣe nǹkan tí kì í ṣe nǹkan tí ó gbọ́dọ̀ tó bétí mu.
Ká tó wá sọ ojú.
Káṣẹ́ wàsọ ojú. Ó jẹ́ ní tó jẹ́ pé kò yẹ kó jẹ́rú Àmọ̀tẹ́kùn. Sọfẹ́ sọ fún wa pé ó ṣèèṣì nísìn.
Ah, kódà. Hello ma.
Ẹ kú àtàárọ̀, ẹ kú wájú.
Ẹ ṣe, mummy.
Ẹ kú ohun, ẹ ṣé sà.
Yes ma, ìta àmọ̀ tó rí gbọ́ láti ìpínlẹ̀ Ondo mọ̀ nìyẹn ma.
Ẹ Aláàjì, iṣẹ́ mọ̀ kọ́lọ́n kó ṣàánú fún wa ni. Ọ̀rọ̀ crime ní Nàìjíríà is unbelievable. Kìdẹ́ ń ṣe pé à ń sọ pé Nàìjíríà nìkan ni crime wà, but tí crime bá wà, tí àìṣedéédé bá wà nílùú, tá a bá ń rí ìjọba tó ń dìde lẹ́sẹ̀kẹsẹ̀, tó ń act, ó máa máa fi àwọn èèyàn lọ́kàn balẹ̀, ṣe understand? But tí crime bá ń wà, tí ò bá jẹ́ pé ó ń lọ ọ̀sẹ̀ kan, oṣù kan, àwọn ẹlòmíì tán tiẹ̀ lè jáde, tán ọmọ ibi tán fẹ́ ké gbàǹjarè lọ. Ẹ wo inú àwọn villages yẹn, àwọn ibi tẹ́ ẹ̀ lọ́kàn sí, ibẹ̀ lẹ ti máa rí sí rate of crime tó pọ̀ sí jù. Because kí ló fà á? System wa ó ti wà so porous and diluted. Àdẹ̀ àìdẹ̀ ní infrastructure gbogbo ẹ̀, òun ló jẹ́ kó rí bẹ́ẹ̀. Kì í ṣe pé bí tá a wà tá a ti ń sọ̀rọ̀ yìí, Ọlọ́run dá wa ní special species ju àwọn tó wà Nàìjíríà lọ, no. But tí ìṣẹ̀lẹ̀ bá ń ṣẹlẹ̀, tí àwọn ìjọba ta bá ní, tí wọn bá lè tètè bá wa dojú kọ àìṣedéédé, kán dẹ̀ wà transparent nípa nǹkan tó ń ṣẹlẹ̀, kò sọ́gbọ́n tí rò ní máa ṣẹlẹ̀, ṣe understand? Population wo tí tó ti China, kò tó ti India, kò tó tàwọn America. Tẹ bá dẹ̀ ráwọn ìlú yìí, ẹ lọ wo crime rate wọn every day. But the thing is that òfin wọn ń ṣiṣẹ́. Kò sí ìlú, bí mo ṣe sọ o, tí ò ní àìṣedéédé o. Bófin wọn ṣe ń ṣiṣẹ́ tó, wọ́n sì ní kùdìẹ̀kudiẹ tó jẹ́ pé àwọn aráàlú tó ń fight lórí pé kíjọba kó bá a mójútó. Ṣó ti ń yé yín, Àlàjì?
Bẹ́ẹ̀ni.
So gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí, bí ayébọ̀bọ̀ ṣe Jídé bá ṣe sọ, ó báyàn lọ́kàn jẹ́. Lẹ́yìn náà dẹ̀ ṣe sọ, àmọ́ bí ta fẹ́ dorí ọ̀rọ̀ náà kọ, kọ́lọ́n kó gbà wá ní. Ṣẹ̀wárí inú tẹ̀sán, Aláàjì, kínní ni wípé kò sí ẹnìkankan tó ní agbára láti gba ẹ̀mí anybody. Yálà ó jẹ́ ọlọ́pàá ni o, yálà ó jẹ́ judge ni o, yálà ó jẹ́ lẹ́nu ara bíi tọmọlàkejì ẹni, kò sí ẹnìkankan lábẹ́ òfin, even nínú ọ̀rọ̀ Ọlọ́run, láti ní pé ká gba ẹ̀mí anybody, ká gba ẹ̀mí ara wa, no. Now, ohun tèmi wá fẹ́ sọ ni wípé gbogbo ohun tá à ń gbọ́ yìí, èmi kọ́kọ́ fẹ́ dìde kí n polongo fún ìjọba ìpínlẹ̀ Ondo tọ́rọ̀ yìí ti ṣẹlẹ̀, kí n bẹ̀rẹ̀ látòrí local government tí ìṣẹ̀lẹ̀ yẹn ti ṣẹlẹ̀. Àwọn security agencies tó wà ń bẹ̀, àwọn ọlọ́pàá tó wà ń bẹ̀, kán dìde, kán jọ, kán gbà wá, kán bá dìde sọ̀rọ̀ yìí. Mo tún wá ké pe ìjọba ìpínlẹ̀ Ondo, kán jọ torí Ọlọ́run, ìyá kan ló bí ọmọ tá à ń sọ̀rọ̀ yìí. Nǹkan kí nǹkan tí ò bá ṣe ẹ, tí ò bá ṣẹlẹ̀, tírú eléyìí fi wáyé, àwọn aráàlú wọ́n ní right láti mọ̀, àwọn ìdílé ọmọ yìí wọ́n ní right láti mọ̀. Ká wá lọ sí àwọn tí nǹkan ṣẹlẹ̀ sí, àwọn ló yẹ kí n kọ́kọ́ ké pè, but bọ́rọ̀ náà ṣe ta mí lára ló fi jẹ́ kí n kọ́kọ́ yà lọ síbi tí mo yà sí. Mo kú kí gbogbo ìdílé yẹn, wọ́n kí ara fẹ́ra kù, a sympathize pẹ̀lú wọn, kí Ọlọ́run kó jọ kó bá tọ́mọ náà sí afẹ́fẹ́ rẹ̀. Àwọn tó kù kọ́ lọ́n kó dá wọn sí fáwọn òbí wọn, kó dẹ̀ dá gbogbo àwọn ọmọ wa náà sí. Ṣé wá rí Aláàjì, mi ò tí ì ní lè sọ púpọ̀ nítorí pé ẹ̀ṣin bẹ́ ṣe ń gbé wá fún wa náà là ń gbọ́. Òun ni mo fi kọ́kọ́ sọ wípé a fún ẹnikẹ́ni ní agbára. Kò sẹ́nì kankan tó ní oore ọ̀fẹ́
láti pa ẹnikẹ́ni.
Bẹ́ẹ̀ ni.
láti pa ẹnikẹ́ni. Ìyẹn dólè ní standard ni, legally, morally and ethically. Kò sí ẹnìkankan tó ní agbára láti pààyàn. So gbogbo ọ̀nà tá a fi lè wò ó, either religiously or what have you, kò sí ẹnìkankan tá a fún ní agbára láti pa ọmọlàkejì ẹ̀, especially lábẹ́ òfin, especially nínú àlọ́ Ọlọ́run. So n tó wá ṣẹlẹ̀ ni pé màá rọ àwọn òbí ọmọ yìí kán má dákẹ́ o. Gbàǹjarè tán ti ké síta, ìkan túbọ̀ máa ké síta. Kán jẹ́ kí ọ̀rọ̀ wọn, ọmọ tó àbúrò wọn, ẹbí wọn tó kù, kó má sùn wọn. Kán máa polongo ọlọ́pàá tó wà lágbègbè yẹn. Tán bá dẹ̀ ti rí àwọn another higher zone police kínní tó wà ní ọ̀dọ̀ wọn, kán tún jẹ́ kí ọ̀rọ̀ yẹn kó tó wọn létí. Ẹ wá rí àwọn Àmọ̀tẹ́kùn, àbí kí lẹ ti pè wọ́n, bóyá para security agency ní fẹ́ pè wọ́n ní or para whatever, ni wípé tó bá yẹ pé lóòótọ́ ni wọ́n pe, ṣé ẹ̀gbọ́n ọmọ ló sọ pé wọ́n pe òun ọ̀gá Àmọ̀tẹ́kùn ní pé kóun gba 1 million?
Bẹ́ẹ̀ ni, ìyẹn ẹ̀gbọ́n rẹ̀ tó jóbìnrin.
Má sọ̀rọ̀ pẹ̀ mọ́ kan lọ sin ọmọ.
Ẹ̀gbọ́n rẹ̀ tó jóbìnrin.
Tó bá jẹ́ wípé lóòótọ́ ló sọ bẹ́ẹ̀, ẹ̀gbọ́n ẹ̀ tó jóbìnrin, ẹ ṣé Aláàjì, tó bá jẹ́ pé lóòótọ́ lọ̀rọ̀ yẹn rí bẹ́ẹ̀, Aláàjì, mo sì fún ní 50-50. Bọ̀ tó bá jẹ́ pé ó rí bẹ́ẹ̀ lóòótọ́, lára àwọn exhibit tó máa fi fight case wọn nìyẹn. Ìdí ni wípé ọ̀gá àwọn Àmọ̀tẹ́kùn lóòótọ́ ó lè máa káàánú ọmọ tó kú, ó lè wò pé bóyá ohun tó ṣẹlẹ̀ ó ṣà wọn ò mọ̀ọ́mọ̀ what have you, bí mo ṣe fẹ́ put ẹ̀ ní Yorùbá ni wípé lábẹ́ òfin, conspiracy nìyẹn o. Wọ́n lè wò ó lọ sí conspiracy line or obstruction of justice, because kò sí bó ti wulẹ̀ kó rí. Tó bá tiẹ̀ fẹ́ sọ pé o fẹ́ compensate family, not now. Ohun tẹ́mi ò bá expect látọ̀dọ̀ ọrú ẹni bẹ́ẹ̀ ni wípé kó sympathize, kó bá wọn kẹ́dùn, kó wá sọ pé gbogbo ọ̀nà táwọn bá máa fi gba ìdájọ́ òdodo fún ọmọ yìí, òun làwọn máa wá, pé òun dẹ̀ ṣe tán láti bá wọn tan ìmọ́lẹ̀ síbi gbogbo ọ̀rọ̀ náà ṣe rí, rather than pé kó sọ pé kán gba 1 million kán fi silence family ọmọ yìí nípasẹ̀ ẹ̀gbọ́n ẹ̀. Because Alhaji, I don't get it. Ṣé ẹni tó lọ bá yín pé wọ́n pa àbúrò òun, ṣé ọ̀rọ̀ pé ebi ń pa òun ló wá bá yín fún ni? Ọ̀rọ̀ ẹ̀mí là ń sọ, Alhaji. Tí nǹkan èèyàn bá, nǹkan ọ̀sìn tá à ń sìn gan, tí nǹkan bá ṣe é lọ́tù tọ́kọ̀ pé bóyá ó kú, ó máa dàbí pé ó tì o. Èèyàn tí Ọlọ́run fi ṣe ọ̀gá lórí nǹkan àwọn ọ̀sìn, òun ni nǹkan ṣe ni. Ká tó wá ń bọ̀rọ̀ nǹkan ẹlẹ́mìí, nǹkan tó tí Ọlọ́run dá gẹ́gẹ́ bí èmi àti yín, lè wá ń sọ pé kí wọ́n gba 1 million. Where is that done, for goodness sake? Ǹjẹ́ olórí àwọn Àmọ̀tẹ́kùn, ǹjẹ́ ìwádìí wo ló ṣe, ìfọ̀kànbalẹ̀ wo ló fún ìdílé yìí pé à ẹ má worry o, gbogbo bọ́wọ́ ọ̀rọ̀ ẹ̀ bá ṣe jẹ́, àbá yín ṣe òtítọ́ lórí ẹ̀, àbá yín tan ìmọ́lẹ̀ sí i? Tó bá ṣe ń ṣe, tó bá mọ ibi tí ẹni tó ṣe àṣemáṣe yìí wà, tó sọ pé à wọ́n ti sọ pé bí báyìí ló wà, àbí nǹkan báyìí ni mo gbọ́, èmi náà ti gbéra tá à ń ṣèwádìí lọ́wọ́lọ́wọ́, gbogbo bó bá ṣe máa jẹ́, a máa kàn sí yín. Kàkà bẹ́ẹ̀, ń sọ pé ẹ fẹ́ fún wọn ní 1 million. Ṣé 1 million ṣó rọ ẹ̀mí ọmọ tó ti kú padà ni?
Kò rá o.
Lóòótọ́.
Kò rá o.
Òun ni mo fi ń sọ pé àìtí ìmọ̀dí ọ̀rọ̀ o, ni mo fi ń kọ́kọ́ rọra tread softly pé until tá a bá rí àrídájú, even tí whatever tí ọmọ yẹn ò bá ṣe nílùú tó lọ́ba, tó níjòyè, tó dẹ̀ ní òfin, kó wọn bá má ṣe ìdájọ́ lọ́wọ́ ara wọn. Àwọn tó ń ṣe iṣẹ́ láabi, wọn ò bá fi tó àwọn ọlọ́pàá létí. Bó ṣe jẹ́ wípé àwọn ọlọ́pàá wa, àwọn security outfit wa ní Nàìjíríà, wọ́n ti jẹ́ kí àwọn èèyàn kan má nígbẹ́kẹ̀lé nínú wọn, nítorí pé wọ́n gbé ẹ̀bí fún aláre, wọ́n gbé àre fẹ́lẹ́bí. Bó tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, Àwọn ló dàbí pé aráàlú tún fi ọkàn tán wípé àwọn Àmọ̀tẹ́kùn ló fi jẹ́ pé wọ́n fi gbà wọ́n láàyè. Bọ̀tá bá tún wá rí gbogbo àìṣedéédé yìí lọ́wọ́ tiwọn, ta la fẹ́ fojú jọ? So that means pé common man pa common man, because èmi ò rí Àmọ̀tẹ́kùn nínú constitution àbí pé kí wọ́n ti ń porúkọ ẹ̀. Yes, ẹ lè ní wọ́n lè ní law tó fi ń guide wọn, but they are not really recognized as the security outfit tó fi wá di pé ẹ̀ pa èèyàn lápàgbé, tẹ̀ wá fẹ́ fi owó fi silence wọn. Ní ìmọ̀bi tí irú ẹ̀gbẹ́ ti ṣẹlẹ̀. À á fẹ́ kàn ṣe ìwádìí tó tọ́ àti tó péye lórí ọmọ yìí. So tó bá ṣe ìwádìí tó péye, tó bá fi ìdí ẹ̀ múlẹ̀, nǹkan tọmọ bá ṣe àmọ́, but nǹkan kí nǹkan tí ò bá ṣe nípasẹ̀ ìgbésẹ̀ tó ń gbé láti lu ọmọ ọlọ́mọ pa yìí, kò síbi tó ti gbọ́, wọ́n ti jẹ̀bi. Ní tèmi o, as a layman, wọ́n ti jẹ̀bi. Òun náà sọ pé ah, fún ẹnìkan kan ní orí ọ̀fẹ́ àbí ní agbára láti pa ẹ̀mí ọmọlàkejì ẹ̀. So Alhaji, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Àá tún fẹ́ gbọ́ kókó ọ̀rọ̀ yìí, ohun tí ọmọ yìí ṣe fún wọn, ohun tó ṣokùnfà tẹ́ fi gba ẹ̀mí ẹ̀, tí nǹkan náà tó le tó tẹ̀ lè fi tọ̀ àwọn ọlọ́pàá létí tó fi jẹ́ pé ẹ gba ẹ̀mí ọmọ ọlọ́mọ ni. Ẹ tún wá gba ẹ̀mí ẹ̀ tán, owó lẹ tún fẹ́ fi silence àwọn family ẹ̀.
Owó náà ni.
Èmi ò mọ ibi tá à ń lọ lù yìí o. Kí Ọlọ́run Olódùmarè kó rà wá kalẹ̀ o, kó bu yẹ̀pẹ̀ burúkú kúrò lójú ọmọ yìí, kó rọ àwọn family ẹ̀ lọ́kàn o.
Àmín.
Ẹ máa bí tò lọ sà, ẹ ṣe àdúpẹ́.
Ẹ ṣeun.
Ẹ ṣeun gan ma, ẹ ṣeun gan,
Mummy.
Yes, sir.
adúpẹ́ ma.
Ọ̀rọ̀ ní
Bẹ́ẹ̀ ni, ọ̀rọ̀ ni mummy sọ yìí.
Ọ̀rọ̀ ní Mrs Abraham Ìlọ ni wọ́n ti sọ yẹn. Ẹ̀rí pọ̀rọ̀ ńlá ni.
Bẹ́ẹ̀, ah, ọ̀rọ̀ ńlá ni o.
Wọ́n dẹ̀ sọ débi pé ẹ̀sìn méjèèjì, tàbí ká sọ pé ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta tó fi mọ́ ẹ̀sìn ìbílẹ̀, wọ́n ní kò sí kankan tó fi àyè gba kéèyàn sọ pé kí wọ́n máa gbẹ̀mí ẹlẹ́mìí.
Kò sẹ́yìn tó gbé fàyè gbà nínú kọ́ para wọn. Irọ́.
Òun ló fi jẹ́ nǹkan tó jẹ́ pé ó jọni lójú. Àmọ̀tẹ́kùn lọ́pọ̀lọpọ̀ ìgbà kán máa ran ọlọ́pàá lọ́wọ́ láwọn ìgbà tí wàhálà bá ti fẹ́ ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Òun ni kò wá yẹ kí.
Kò wá jẹ́ kó jẹ́ pé àwọn lọ́tún máa gbẹ̀mí tó tún wá fẹ́ bribe. Ọ̀gá ọlọ́pàá yẹn gan ti, I mean, ọ̀gá Àmọ̀tẹ́kùn yẹn gan ti, ó ti kọ́kọ́ kó rẹ̀ sí wàhálà nù. Tó fi lè kọ́kọ́ ní pé wọ́n fẹ́ ní pé ẹ wọ́n ó ti kú, wọ́n fẹ́ lọ bribe ní pé bóyá kó gbowó. Lóòótọ́ kò sẹ́ni tó máa ṣe, ẹ má jà parọ́ tanra wa. Owó náà lọ́ máa kọ́kọ́ tì síwájú pé à kọ́ compensate, torí compensation lọ́ máa fẹ́ pè àwọn oníṣẹ́ pé àwọn fẹ́ bribe.
Pé kàn fi ràn wọ́n lọ́wọ́.
Kán wí pé kọ́ má bínú nǹkan nǹkan, but n tá a fẹ́ kọ́ nìyẹn.
Ẹ ṣe mọ̀.
Mo kí o, ẹ jọ, kí là ń dá sí o? Mo kàn bọ́ ọ̀rọ̀ lẹ́nu Mrs Abraham Ìlọ́ni o.
Ok, àwọn Àmọ̀tẹ́kùn Ondo, nípínlẹ̀ Ondo, àwọn ni wọ́n pa ọmọkùnrin kan.
Mo gbọ́ pé ọ̀rọ̀ ọmọ kan.
So wọ́n dẹ̀ wá ní wọ́n fàǹtí ẹ̀ ní 1 million pé kó má bínú. Ìyẹn wá lóhùn ọgbà olówó apariwo jáde pé kọ́mọ Nàìjíríà bó ń dá sí i.
Ṣé wá mo wá ṣe adìyẹ ló kú ni? Ṣé adìyẹ náà pa ni? 1 million. Bọ́mọ ọlọ́mọ bá wà láyé tó bá ṣoríire, kò ní ṣe nǹkan tó ju ibo la wá ń bá ọ̀rọ̀ wa lọ lórílẹ̀‐èdè Nàìjíríà tó kàn jẹ́ pé ṣe náà wà ń pààyàn bígbà ìṣètàn ṣe gbúdọ̀ pa síkìn tẹ̀mí èèyàn tẹ̀dẹ̀ wá jọ everybody lójú. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ náà wọ̀ ìjọba wa náà ló ti wà. Wọ́n ní orílẹ̀-èdè ti ń bàjẹ́. Torí bá ti bàjẹ́, kí ló kù ẹ́? Ńgbà tó jẹ́ pé gbogbo àwọn tó ń pààyàn náà, kò sí kankan tí ìjọba wa, kò sí kankan tó fi gbófin nínú gbogbo ọ̀rọ̀ wọ̀nyí.
Nínú gbogbo wọn.
Irú Àmọ̀tẹ́kùn yìí nìsín báyìí, àwọn Àmọ̀tẹ́kùn tó pa ọmọ ọlọ́mọ yìí, ṣé kò yẹ kó kú tẹ̀lé ọmọ náà kí ìjọba náà ní kankan parí pátá?
That is it.
Kò sẹ́nìbọ̀dì tó kọjá òfin. Ọmọ ọlọ́mọ láì ṣe pé ó jalè. Àwọn Fúlàní tó ń pààyàn káàkiri inú igbó nígbó, àwọn Àmọ̀tẹ́kùn wọn lọ sínú igbó yẹn kán lọ jọ kó Wọ́n para wọn lọ́hùn.
Iṣẹ́ wọn rẹ̀ nìyẹn.
Ṣèbí ṣáká gbà wọ́n fún nìyẹn. Ṣé àwọn ọmọ ọlọ́mọ náà ní kán máa pa nígboro ni? Ah.
Eléyìí ó bàyàn lọ́kàn jẹ́ gan ni o.
Ó dùn yẹn gan, ó dùn yẹn gan. Ìpínlẹ̀ Ondo ló ti ṣẹlẹ̀.
Ó bàyàn lọ́kàn jẹ́ o. Kó jẹ́ pé ọwọ́ àwọn amòfin láti máa àwọn amòfin látó máa rú òfin.
L'Ondo State. Ó dùn yẹn gan.
Ìkà ò dẹ̀ jẹ́ ṣe ọmọ tiẹ̀, ìkà ò jẹ́ ṣe ọmọ tiẹ̀ bẹ́ẹ̀.
Ó dùn yẹn gan.
1 million, 1 million láì ṣe chicken. Wọn adìyẹ gan, wọ́n mà ti ń ta adìyẹ gan ní 10,000 báyìí.
10,000, 15, 20, 15, 20,000.
Ẹ́ Àbí 20, kí ni mo kàn ń sọ, 20, 30,000 tó ti ń ta adìyẹ.
Bẹ́ẹ̀ ni. Landlord mi ń ta tiẹ̀ 4.5.
Ẹ́ ọmọ eléyìí ga o. Àwọn ìjọba Nàìjíríà wọ́n kàn túbọ̀ tàbùkù ara wọn lójoojúmọ́ ni.
45,000.
Kò sí ìròyìn gidi tó tìlú yẹn wá lójoojúmọ́ ayé. Ìròyìn tó ti bẹ̀ jáde, ìròyìn tó ń bà yàn nínú jẹ́ ni. Ọlọ́run àmàrọ̀ ya ọlọ́mọ àárọ̀ ọlọ́kan o.
Àmì o.
Ẹ́ àárọ̀ ọlọ́kan, ọmọ náà tó kú, Ọlọ́run á bá wa dárí àṣìṣe, á bá wa dárí ẹ̀ jí o. Abiyamọ tún kú ọ̀rọ̀ ọmọ lápá abẹ yẹn. Oh my goodness. Ẹ ṣe aláàjì, ẹ máa bètò bọ̀ o.
Ẹ ṣé mọ́ o, ẹ
Ẹ ṣé gan ma,
Lágbára
ṣé mọ́.
ẹ ṣé gan.
Ọlọ́run, rere là máa rí o.
Àmì.
Rere létí wa máa gbọ́, etí wa ò ní máa gbọ́ búburú lójoojúmọ́.
Àmín, àmín o.
Ó dìgbà
Àmì.
Ẹ ṣé mọ́.
kan náà o.
Ah, Ọlájì, ọ̀rọ̀ yìí lé ọ̀rọ̀ tí ò tiẹ̀ betí mu ni.
Ọ̀rọ̀ náà jẹ́ nǹkan tó jẹ́ pé
Àmọ̀tẹ́kùn kí ló máa láwọn jẹ yó.
kàyéfì ńlá ni, kàyéfì ńlá ni.
Hello.
Hello ma, ẹ káàbọ̀ sórí ètò.
Hello, ẹ kú ọ̀lẹ́ sà.
Yes ma.
Àwa nìyẹn o.
Mo kí yín o, mo dẹ̀ kí gbogbo ilé.
Àwa nìyẹn mà.
Ẹ pẹ̀lẹ́.
Yes ma. Ẹ káàbọ̀ ma.
Ṣe kí n má repeat gbogbo nǹkan táwọn èèyàn ti sọ látòrí, torí ìrọ̀lẹ́ yìí mo bá yín bẹ̀rẹ̀ láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. So mo dẹ̀ gbọ́, mo gbọ́ nǹkan tí mo gbọ́ submission Jídé Babs, mo gbọ́.
Ok,
Nǹkan point méjì ló wà ní ẹ̀mí mi. So Mrs. Lọ wọ́n sọ̀kan nú ẹ̀ wípé kò sí kéèyàn lè ṣe, kò sí anybody tó deserve wípé kí ẹ̀dá kejì ẹ̀ wípé kó pa. Pẹ̀tí torí wípé kátìkátì táwọn èèyàn máa ń ṣe nílùú wa and they get away with it, òun náà ló fà á ká máa fi òfin sí ọwọ́. Kò number two, kò dẹ́ ṣe pé bóyá àwọn méjèèjì wọ́n jìjọ ń jà kábà ní òkè ìjà ló ṣẹlẹ̀ láàárín wọn, lèèyàn kan kú mọ́kàn lọ́wọ́. Kò kàn bílí pé èèyàn ṣẹ̀, the next day ni pé kò máa discipline ọmọ téèyàn bínú gan, òfin ò fààyè gbà pé kò kàn máa lu bí báwo wàá kàn bá wí ní níwọ̀nba ni pé kéèyàn bá wí títí ẹ̀mí dẹ̀ fi máa bọ́lẹ̀. Ẹlẹ́ẹ̀kejì tẹ́mi wá tún rorí lọ ní pé aláàjì, pẹ̀lú gbogbo ohun tá à ń rí nísìnyí, Ọlọ́run kó dáríjì mí. Ṣé ẹ mọ̀ pé ó ṣeé ṣe, it's not impossible pé ọwọ́ lady yẹn ó lè má mọ̀ ọ́ pé bóyá wọ́n jìjọ ń du ọmọ ẹ̀, wọ́n jìjọ ń du obìnrin.
Ok, ìyẹn girlfriend yẹn lẹ́ ń sọ.
Girlfriend ẹ̀.
Ìyẹn girlfriend yìí sì bóyá ẹni tó jọ ń dù, ó lè ṣeé ṣe kó bẹ Àmọ̀tẹ́kùn lọ́wọ́ ẹ̀ pé bóyá kán discipline yẹn, ó lè má lè kọ́ pa pé bẹ́ẹ̀ tí òkè ó ń bá òun dùyàwó.
Ok, because
So àyíká pé bóyá òun fúnra rẹ̀ ó já Àmọ̀tẹ́kùn, àbí pé ó bẹ̀ wọ́n ní ọ̀wọ̀ pé kọ́ discipline ẹ̀, kó dẹ̀ máa train wọn, because tí ò bá ń ṣe yẹn, wọ́n ní wọ́n ń lọ sí ibì kan ní lọ́kọ̀ wá pàdé wọn lọ́nà. Tí ẹ get mi pé so kó má lọ jẹ́ wípé ó ti mọ̀. Number one, díẹ̀ yẹn lè mọ̀, ó dẹ̀ lè má mọ̀ sí ibẹ̀ pé ẹni tí wọ́n jọ ń dù pé ìwọ ọwọ́ ẹ̀ ló wá fẹ́ já mọ́. So ó dẹ̀ lè ti mọ̀ pé bóyá ìyẹn náà lọ fi hàn ní ilé wọn ni, bákan méjì ní side yẹn lè jẹ́. So ó lè jẹ́ pé wọ́n jọ ń jà ju obìnrin. Wọ́n wá ní tọ́pọ̀ discipline ẹ̀ kọ́ halẹ̀ mọ́ ibi tó ti
ok,
Òótọ́ ni.
halẹ̀ mọ́, ṣe mọ̀ wípé oníkálukú ló ní tó wà lára ẹ̀. Ọlọ́run má ṣorí wa lórí ìyà.
Bẹ́ẹ̀ ni.
Kò ẹlòmíì báyìí nǹkan kẹ ẹ nínú kòtò, bóyá wọ́n lù bí tó ti ń lù mistakenly, because wọ́n lù pé kí ṣe pẹ́sẹ̀kẹsẹ̀ tó gbé ni wọ́n pa.
ok,
Wọ́n lù títí ó fi kú ni tí wọ́n lè jẹ́ bí tó ti ń lù yẹn, bí tó ti ń lù yẹn mistakenly ló ti kú.
bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Ah,
Bẹ̀sì nǹkan kan wà ní ìdí ọ̀rọ̀ ẹgbẹ́ tí mo ti sọ nǹkan méjì ni kò tó mí téèyàn lè ṣe iṣẹ́ Àmọ̀tẹ́kùn kan ní pé kẹ́ máa lùyàn Ẹ̀ tí ẹ̀tọ́ yóò tiẹ̀ lùyàn tẹ kí bíbá yìí, Aláàjì máa nǹkan lose iṣẹ́, kí ló dé fà?
Ọ̀tún wọn ò tiẹ̀ lùyàn rárá.
Ó rí olè, ó ń ṣe security, ó wá rí olè ibi tí olè yẹn wá ti ń tó ti mú nǹkan tó ti ó rí vividly pé ó jí nǹkan yìí. Òun wá ó wá bí pé kó hó lẹ̀ níbi ṣòkòtò. Mo rò pé bí tí yẹn ti fún ní kúkú, òun náà wá retaliate. Ẹ̀ṣẹ̀ tó máa ṣẹ̀ nìyẹn pé wọ́n ní ó ń láti hand over ẹ̀ fún ọlọ́pàá ni, kò yẹ kó lù ú. Ìyẹn tún wá tún pọ̀ jù. Tó bá tún rí olè náà bẹ́ẹ̀ yẹn ní store, á report ẹ̀ fún ọlọ́pàá.
Bẹ́ẹ̀ ni.
Kò ní láti ṣe nǹkan kan sọ lè níbi tó tí ìdìmú yẹn tó bá lọ ṣùgbọ́n àbí tó bá lọ ká lè kọ́ ló ń kọ́ ẹjọ́ tó di tẹni tó tún dìímú tó ń ṣiṣẹ́ nìyẹn.
No, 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 no.
Tó ká mọ̀ wá sọ pé ó wá múyàn wá lù ú títí ó fi lù ú pa tó kò sí tí ẹni yẹn lè ṣe tó deserve pé kẹ́ ẹ lù ú. Number two ni pé ká tún máa wo side ẹ̀ relationship yẹn. Ṣé wọn ò jíjọ ní wọ́n jíjọ ń du nǹkan, àbí gẹ́ẹ̀ yẹn gan ó ti fún wọn lára wípé à ń jáde, à ń lọ síbi báyìí? Ṣé bí tí Wùmí láti jẹ́ lẹ́nu tá à ń jẹ́ tán yìí?
Bẹ́ẹ̀ ni,
Ṣé yẹ yìí pẹ́sọ̀ à ń lọ síbi báyìí báyìí, bí ìrìn wa ṣe máa rí rèé, ìwọ ṣáà double cross wa tẹ bá
bẹ́ẹ̀ ni. Olókù díẹ̀ báyìí kan débi táwọn ń lọ làwọn Àmọ̀tẹ́kùn double cross àwọn.
ṣó tán so pé wẹ́ tó bá dẹ̀ ti dé, tó bá dẹ̀ ti di èyàn ṣá, tẹ bá ti discipline yẹn kò lápọn, á fi mí lẹ̀. Òun náà lè máa ń sọ pé ẹ pa ẹ ṣe dé ibẹ̀ yẹn tó ti yé yín, ó lè ní kọ́ halẹ̀ mọ́. So méjèèjì yẹn ni ká máa rò kí ni ohun tó ṣe, whatever tó ṣe, ó yẹ kẹ́ fà á lé ìjọba lọ́wọ́ ni. Ẹ̀tọ́ yóò lù ú rárá rárá débi tẹ́ tó wá fi lù ú débi pé ìgbà tó tí ìlú yẹn gan tó ti ń rí pé ó ti ń rè, ó ti ń ṣe kinní kan, wọ́n yẹ kó tún fi ilẹ̀ ni ẹ̀dẹ̀ wàá lù títí tí tó fi kú. Ẹ̀tọ́ yóò ṣe bẹ́ẹ̀. Number two ni táwo ti side obìnrin yẹn. So submission tèmi ni, Aláàjì. Mo dúpẹ́ pé mo ráyè wọlé lẹ́nu. Ẹ ṣé gan, mo dúpẹ́ o.
Ẹ ṣé gan, ẹ ṣé gan wa.
Yes ma, ẹ ṣeun ma. Hello.
Ẹ kalẹ́, Aláàjì.
Ayé kò tọ́ màrè, ẹ mà wá káàbọ̀.
Ẹ káàbọ̀.
Àmọ́ àkú second segment program àdẹ̀kọ́ àtàrọ̀ àkúṣẹ́.
Ó ga jù, ó ga jù. Ìta gbọ́ láti ìpínlẹ̀ Ondo nìyẹn o.
Aláàjì, ẹ̀ ní bínú sí mi o. Last caller ni mo kọ brief gbọ́ nǹkan tó ń sọ, mi mọ̀ kúlẹ̀ mo ṣàgbà Àmọ̀tẹ́kùn lọ́pàá ẹnìkan àbí.
Àmọ̀tẹ́kùn lu Sunday kan pa ní ìpínlẹ̀ Ondo. So ìgbà tí ó dẹ̀ kú tán, táǹtì rẹ̀ lọ bá ọ̀gá wọn, ọ̀gá wọn náà dẹ̀ bẹ̀ pé kó jọ kó gba 1 million, ṣùgbọ́n òun yarí o, ó lóun ọ̀fẹ́. Olúwa pariwo jáde pé kí gbogbo ọmọ Nàìjíríà máa dá sí i.
Ṣé Sunday jalè ni?
Kò jálè.
Kọjá lé ó lóun ìgbà tán bí girlfriend ẹ̀ léèrè, òun àti girlfriend ẹ̀ náà jọ wà lórí ọ̀kadà, wọ́n lọ ń kí àǹtí wọn kan bì kan ṣá. Ó kù díẹ̀ kan yà síbi tán lọ, onímọ́tò Àmọ̀tẹ́kùn bá double cross àwọn náà, bá gbé boyfriend òun, wọ́n gbé lọ sọ́fíìsì wọn, wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ní ìlú. Ìgbà tó fi máa dàárọ̀ Monday náà bá gbọ́ pé lílù tí wọ́n lù àbí bákan bákan, ó ṣàtìkú. Bóyá lù pa ni o, bóyá ó ṣèèsì ni o, bóyá wọ́n mọ̀ọ́mọ̀ ni o, ẹ̀ṣẹ̀ tó wá ṣẹ̀ gan ẹnìkan kan ò tí ì mọ̀ dìsìn, ṣùgbọ́n wọ́n ló ti kú, wọ́n ti lù pa ṣá.
Wọn ò mọ̀.
Tó ṣẹ́rí Aláàjì, ṣe ti rí ìlú ta bára wa. Ní bí a bí a month ago lẹ ka ìròyìn kan pé ẹnìkan ó bá girlfriend àbúbóbìnrin jà, ọlọ́pàá wá ọgún bàbá bọ̀bọ̀ yẹn.
Tí ẹ gún pa tọ́gùn yẹn pa nípìnlẹ̀ Èkìtì.
Lásìgbà títí tí Aláàjì ṣe gbẹ́ ní
Àti ìgbọ̀n kan láti gbà yẹn.
ọ̀pọ̀ ọ̀gọ́mọ̀, that is this country for you.
Ah, kó jẹ́ pé bá ti pààyàn tó bá ti kú mọ́ lọ́wọ́ báyìí tán fún náà nídàájọ́ bá
Kò sófin,
Ẹ
ìdájọ́ tó le.
kò sófin. So anybody can just wake up at any fucking time, wọ́n á kàn make decision lápò ara wọn, ó dẹ̀ ti tán síbẹ̀ nìyẹn. Ṣé bá ṣe fẹ́ máa bá a lọ lélẹ̀? Bàbá Ọbásanjọ́ dẹ̀ ló bá kinní ìjẹ́ nígbà tán dórí àlééfà 1999, òun náà cancel pé kí any state governor kó má máa sign death warrant tó bá fi dájọ́ kú fún yàn ní court. Alhaji, àwọn méjì kan wà lálákùkọ, ṣé wà pẹ̀lú mi?
À ń gbọ́ yín.
À ń gbọ́ yín, à ń gbọ́ yín.
Àwọn méjì yẹn, ọmọ ọ̀tá ni wọ́n, agbèrò ni wọ́n. Wọ́n máa ń boast pẹ̀lú ara wọn ni pé, à èmi sínú ẹ ọdún kan mo lò lẹ́gbà ẹ̀wọ̀n, ìwọ lu ọdún kan àbọ̀. Kí ló ṣe? Ìkan ṣáyàn pa ni o, lórí pé fún mi lówó, mi ò lówó.
Ó dìídì ṣapa bígbà téèyàn ṣẹ́ ẹran pa ni. Ó dẹ̀ àwọn aládùúgbò mú ó lọ ẹ̀wọ̀n. Àwọn union president wọn náà lọ gbà á lẹ̀, kò serve ẹ̀wọ̀n ẹ̀ tán. Ìkan náà fẹ̀ṣẹ̀ lùyàn pa, same same park ni o. Wọ́n máa sọ fún ẹ pé màá kàn pa ẹ́, mi ò lè lo ju 6 months lọ, màá tún jáde. Ṣé bá ṣe máa bá a lọ lélẹ̀? Now, ẹni tí wọ́n pa ń sìn, wọ́n ti da family ẹ̀ so God. Ààrí kókó ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀. Èèyàn ń lọ lórí ọ̀kadà, ẹ stop ẹ, ẹ gbé lọ, ẹ lọ lù pa. Then ẹni tó wà lórí ọ̀kadà yẹn, ó yẹ kí òun náà wà àánú àhámọ́ báyìí ni, because she has so many things to answer. Kò kàn lè lọ bẹ́ẹ̀ yẹn. Tó yẹ pé wọ́n ní ọ́n fura sí i, ó yẹ àwọn méjì ló yẹ kán gbé, kì í ṣòun nìkan ló yẹ kán gbé, because wọ́n jọ ń lọ ni. Wáyé tó ṣe spear ìwọ tó jóbìnrin, tó wá gbé ìtójọ́kùnrin lọ tí wọ́n lọ lù pa? Then ẹni tó jẹ́ ọ̀gá àwọn Àmọ̀tẹ́kùn tó ló fẹ́ fún yàn 1 million, ibo ló wà lẹ́nu? Ṣó wà lọ́gàá ọlọ́pàá ní àbúwà nílẹ̀ tó ń jẹ tọ́kì?
Ah, ó sì kódà alẹ́ ìkẹ́ bóyá wọ́n sì máa dín dòdò sí ráìsì fún.
So kí la wá ń sọ, Aláàjì? Tí bá ṣe máa bájọba àwa ara wa iná tẹ́lẹ̀ tí yẹ pé ẹni tó ṣẹ̀ o, ẹni tí ò ṣẹ̀ o, ẹ̀kọ́ jí lọ́jọ́ kan, ẹ̀kọ́ lùyàn pa just anyhow.
Dòdò.
Ṣé mọye murder case tó wà ní police station, tó wà ní court, tí kò sí ìdájọ́ kankan fún?
Ah.
Ibẹ̀lẹ̀ ti máa rí just èèyàn tẹ́ pé bóyá ó kọ̀ jọ jà, àbí wọ́n fẹjọ́ sùn ọlọ́pàá pé ẹ lágbájá o, ó kò ó jẹ mí ló kò sanwó ẹ̀rẹ́ lọ́pàá, wọ́n wá kí handcuff sí just ordinary debtor. Ó jẹ mí lówó kò sanwó, ọlọ́pàá dẹ̀ dé gírígírí bẹ́ẹ̀ tó fẹ́ wá mú aníní, wọ́n á dẹ̀ kó handcuff síyàn lọ́wọ́ just like that. Ṣé mo ṣe ṣáwọn alájẹ wọ ọ̀rọ̀ lùyìí ti sú mi. Mi ò mọ nǹkan tí mo lè sọ. Ọlọ́run kan ló ń ṣọ́ wa ni, Ọlọ́run nìkan ló ń ṣọ́, because èèyàn ò lè sọ̀rọ̀. Aláwa níjọba àwa ara wa, we don't have the freedom of speech. Ìjọba ológun go worse to buy now. Ìgbà ìjọba ológun, à ń láǹfààní àti sọ̀rọ̀, a kò lè sọ̀rọ̀ sí nǹkan tí false news la lè gbé jáde. Bó eléyìí ẹ sòótọ́ o, ẹ sòótọ́ o, wọ́n á ti wá kí ìmọ́lẹ̀ from nowhere ẹ̀ẹ́dì mọ́bi tó ń gbé yín lọ.
Ẹ wòye tó gé fún.
Alájí, ẹ wo, ó wá lu yìí o, but mo mọ̀ pé tó bá yá, Ọlọ́run ò lè máa wò wá ràn lọ báyìí. Bóyá jọ́kanjọ́kan lálù apá kílẹ̀ tó mọ́ ìṣàwọ̀ pé Sódómù àti Gòmórà wọn ò ṣe tó wà ń tọ́jú ilé tọ́lọ́run fi ná tó fi pàlú yẹn run. Mo mọ̀ pé tó bá yá lọ, Ọlọ́run náà mọ nǹkan tó máa sọ̀rọ̀ Nàìjíríà. Ẹ ṣé gan, máa bí tó bọ̀.
Ẹ ṣeun gan-an, ayé kò tó.
Ẹ ṣeun gan-an, ayé kò tọ́.
Tó DJ Babji, ọ̀rọ̀ rẹ o.
Alhaji, ẹ wo, àwọn èèyàn ti sọ̀rọ̀. Ọ̀rọ̀ tí ayé kò tọ́ yìí sọ, wọ́n á ní wọ́n kàn débi kan, wọ́n á kàn gbéyàn, wọ́n á kàn kìyàn mọ́lé, wọ́n á dẹ̀ gbéyàn. Ẹ wo wáyé lọ gbé Very Dark Man náà.
Kódà.
Wọ́n ò sọ nǹkan tó ṣe, wọ́n ò ṣe anything. Wọ́n ṣe sọ pé wọ́n investigate nǹkan kan. Kó jẹ́ gbà tó ń gbé lọ yẹn ń sìn, bóyá nǹkan kan ṣe, bóyá ó ní confusion àbí nǹkan kan, ó kú, wọ́n á náwọn ò fi nǹkan kan ṣe. Tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Ṣé bẹ́ẹ̀ náà ni wọ́n ṣe, ṣé bẹ́ẹ̀ náà lọ́ ṣe ń ṣe lọ́kọ̀ máa ń ṣe, lọ́kọ̀ máa ń ṣe bó ṣe wù wọ́n, tọkọ̀ máa call for arrest or anything tó wù wọ́n just anyhow. Àmọ́ tọ́mọ olówó bá ṣe nǹkan, bọ́ọ̀ máa dọwọ́ bò lọ́ máa wá. Tó bá jọ́mọ olówó lọ́ fi nǹkan ṣe, bọ́ọ̀ máa arrest gbogbo àdúgbò lọ́ máa wá. Ìlú yẹn sì ń bọ̀ débi wípé ẹ má jẹ́ ká purọ́ tanra wa. Nàìjíríà, àwọn Nigerians sì máa wọ́n sì máa fèsì ọlọ́pàá àbí agbófinró àbí anybody tó bá wà níjọba tó jẹ́ wípé fight to finish ló máa fi ṣe gbẹ̀yìn. Níbi tí ìlú yẹn, níbi tó ń bá ìlú yẹn bọ̀, níbi tí ìlú yẹn ń bọ̀, tí wọn bá tètè put measures into places nsìn. Ẹ̀kọ́ dédé gbọ́n pé wọ́n àwọn ọlọ́pàá fẹ́ ṣe kinní kan, gbogbo aráàlú pátápátá wọ́n dẹ̀ dìde, wọ́n dẹ̀ pa gbogbo ọlọ́pàá, wọ́n dẹ̀ dúró nídúró wípé àwọn làwọn pa àwọn tó bá tó bẹ́ẹ̀ kó tún lọ kóra wọn wá. Ibi ẹ̀kọ́ gbọ̀n kó dédé, ó kọ́ dédé bẹ̀rẹ̀ níbì kan, because gbogbo àwọn people yìí Wọn ò ṣiṣẹ́ wọn bó ṣe yẹ kó ṣe. Kírú Àmọ̀tẹ́kùn nípò òun ń lùyàn. Irú Àmọ̀tẹ́kùn tó yẹ pé ìwọ tó yẹ kó mú criminal, kó dẹ̀ hand over ẹ̀ fọlọ́pàá ni.
Ọlọ́pàá kò gbọ́dọ̀ lu yẹn níbi tá à ń sọ tá à ń bú ọlọ́pàá sí gan nìyẹn pé.
Ìtọ́ ń bọ̀ àwọn èèyàn tó bọ́lọ́pàá sí nìyẹn pé stop the brutality, stop kinní kan.
Sọlọ́pàá gan gbọ́dọ̀ máa lu yẹn.
Ẹ̀yin náà wá, ẹ̀yin tó jẹ́ wípé ẹsẹ̀ yín gan ò tí ì gain ground, tó bá fi lè withdraw allocation tó ń fún yín, tó gba gbogbo ìbọn ọwọ́ yín sìn, ẹ̀yin ẹ ti ṣòfò. Wádìí pé ẹ̀yin náà lọ́wọ́ arrest èèyàn, ẹ̀ ń lu onítọ̀hún. Inú gbó wà ń bẹ̀ tó yẹ kẹ́ kán lù, kẹ́ lé àwọn Boko Haram, kẹ́ lé àwọn kidnappers lọ. Ẹ̀ ń bọ́ sí gbòòrò, ẹ̀ ń arrest ẹni tó wà lórí ọ̀kadà.
Tó ẹ̀yin ará ilé, ajẹ́ pé ká sọ ìkú dọ̀la, àbí bò ní DJ Babji?
Ẹ wo.
Ẹ já sọ ìkú dọ̀la.
Ọ̀la nìyẹn lágbọ́rọ̀ Ọlọ́run.
Ó tán lẹ́nu ni ó sì kùn dé.
Bẹ́ẹ̀ ni.
Nígbà bá di lọ́la, á tún máa mú tuntun wá fún yín. Ẹ ṣe gan ni tí ẹ̀ ń gbọ́ wá tó ẹ̀ dágbére.
Ọpẹ́ pàtàkì lọ́wọ́ wo àwọn tí wọ́n pè pátápátá, adúpẹ́ lọ́wọ́ yín o. Èmi tí tòótọ́ Balógun Babájídé lórúkọ mi. À ń lọ, àwa náà la máa lọ, àwa la máa dé láàárọ̀ la tá a máa wá kí yín wípé ẹ kú ojúmọ́ lápá bí ó dàbọ̀.
Tó ẹ ṣé o, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, ẹ ṣé gan ni, àdúpẹ́ lọ́wọ́ yìí. Á tún pàdé tó bá di lọ́la lágbára Ọlọ́run. Ẹ ṣeun, ó dàbọ̀.
Iléeṣẹ́ OEA tún gbé tuntun dòde. Àwọn náà pé gbogbo ènìyàn ẹ̀mí àbọ̀. Àìsàn káìsàn èyí tó lè dé bá ní, iléeṣẹ́ OEA ló máa bá ẹ ṣẹ́gun ẹ̀ o. Nílé lọ́kọ̀ lẹ́yìn odi láráyé tí mọ̀ wọn. Iléeṣẹ́ OEA number one ni wọ́n jẹ́ ní tewétegbò oríṣiríṣi oògùn ìbílẹ̀ náà ń gbé jáde fún ìlera, fún àǹfààní gbogbo ènìyàn. Gbogbo products wọn ó wà lóríṣiríṣi àwògbà àrùn, ó ṣiṣẹ́ fún gbogbo àrùn èyí tó ń bẹ lára wa ní capsule, ó tún wà ní olómi. H3 supplement fún ìfúnpá gíga, DT12, ìtọ̀ ṣúgà ló ń ṣiṣẹ́ fún abàtì, fún gbogbo ohun tí ó bá jẹ́ á lè digest. Blood booster, àfikún ẹ̀jẹ̀ nínú àgọ́ ara wa. Ka 360, ó fọ̀dọ̀ tí ẹ̀jẹ̀ ara ají pépé. Ààtò inú eegun ló ń ṣiṣẹ́ fún àròmọ̀lẹ́gùn. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Olórí gbogbo wọn ní Túnde o, Túnde kìí ṣàníyò fún gbogbo ogun tó ń bẹ lára, spiritual problem ó ti lọ. Ó yá, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀. Iléeṣẹ́ OEA ló ń pè yín, kẹ́mí àbọ̀ o. Àìsàn káìsàn tó ń bẹ lára, ẹ̀mí àbọ̀. Tẹ́ bá ti débẹ̀, ó ní lọ pátápátá, ẹ̀mí àbọ̀.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí wa ní OEA compound, along Old Ondo Benin Express Road, nítòsí Bena Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ìlẹsẹ̀ Ìjẹ̀bú, nípínlẹ̀ Ògùn. Telephone: +234 915 957 9685 tàbí +234 818 653 6480. OEA, àwọn gangan lọ̀gá.